يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ya Rabbi bil Mustafa al-Adnani.
يا ربي بالمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني. صلى عليك الله يا عدناني.
Ẹ jẹ́ àjọ wí ni.
يا مصطفى يا صفوة الرحمن.
Gbogbo àwa tí
Amallahu alaikum.
Àmín. Àánú Ọlọ́run ní kí a jọ wà níbí.
Lájọ wà níyà yín.
Ńlé bàbá wa Yasin. Ńlé bàbá Yasin.
Láyà sí.
Kíní kan Yasin.
تالله يا ياسين مثلك لم يكن في العالمين وحق من نباك في العالمين وحق من نباك.
Bẹ́ẹ̀ni. A sì gbọ́ Yasin àyùbá nẹ́bì.
تالله يا ياسين مثلك لم يكن
Ìbá Khalifa.
في العالمين وحق من نباك.
Fún gbogbo ọ̀rọ̀ Yasin.
في العالمين
Lágbàáyé.
وحق من نباك.
Tí Ọlọ́run sẹ́yìn kù
Ó sẹ́yìn kù.
láti máa rí dáadáa. Bẹ́ẹ̀ máa bẹ Ọlọ́run kó sẹ́yìn kù kó yàn.
Ó yàn.
Ọlọ́run sẹ́ ẹlòmíì kù kí ìyá lè bá máa rí nǹkan jẹ ni.
Bẹ́ẹ̀ ni ó torí ìyà dá sí.
Ọlọ́run torí ìyà dá sí.
Náà.
Kárí over àyà tó kárì ní kékeré yóò wá jẹ́ nígbà tí ò lè sá káàkiri ayé mọ́.
Bẹ́ẹ̀ ni.
تالله يا ياسين مثلك لم يكن
Mo ti ní wọn lọ bá ń pè ìyàwó
Bẹ́ẹ̀ ni.
tí ń bọ̀.
في العالمين
Ọkọ rẹ̀ wà lé wọn àbó bá wa.
وحق من نباك.
Wọ́n bọ̀. Ẹ bá wo torí Ọlọ́run.
في العالمين وحق من نباك.
Wọ̀bí hákì jẹ́ híkà.
وبحق جايك إنني بك مغرم.
Bẹ́ẹ̀ni.
والله يعلم أنني أهواك. أنت الذي لولاك ما خلق امرؤ.
Ẹ má jòjó lóhùn ẹgbẹ́ ẹgbẹ́ wá sàrí níyà.
كلا ولا خلق لولاك.
Ẹgbẹ́ tébù yẹn wá. Tébù gangan.
كلا ولا خلق الورى لولاك.
Ṣé ìyàwó ní bọ̀? Ọmọ ọlá ni má wọlé bá má wọlé bá má wọlé.
Má wọlé bẹ́ẹ̀.
Ànábì ní ó gbà gbèsè kẹ báyìí. Ànábì ní ó gbà kọ́ máa rí lọlé ọkọ báwọn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ẹkọ àtẹyìnẹ́kùn àtẹyìnẹ́kùn ta ní kò rí ò dáa.
Àbí?
Ṣé ẹ mọ̀ pé ẹ dá ẹ mọ̀ pé ẹ dá wákà fún Fatima ìjọ tí ń lọlé ọkọ ni.
Wọ́n dá fún un.
Ìsọkúsọ ní ẹ̀dá máa sọ.
Bẹ́ẹ̀ ni. Kí ni jọ?
Wọn láwọn olórin tẹ̀ wèrè ń tẹ̀lé sọ́nà wàá tú lẹ́yìn sàlẹ̀ ni.
Àbí?
Pé àfọ̀n tí wọ́n bá gbọ́ náà ń gbọ́.
Nínú wọn.
Táwọn olórin eré ń tẹ̀lé káàkiri sí òtúlẹ̀ ni.
Àbí?
Ọlọ́run túlẹ̀ kò dé lẹ́nu.
Kò dé lẹ́nu.
Ọ̀ ní wọlé bọ̀ mọ́ àwọn àfáà.
Bẹ́ẹ̀ni.
Ń bọ̀ jèrè bó o lọ wí.
تالله يا ياسين مثلك لم يكن
Àà ní jẹ́ ọlọ́ba.
في العالمين.
Ọ̀ ní mo wọlé bá.
وحق من نباك.
Ọ̀ ní wọlé bọ́ sọ̀ wọ́n tó dojú tì á.
في العالمين.
Ẹ̀yin ọmọ mi ẹ sẹ́ẹ̀tì kalẹ̀ fún.
وحق من نباك.
Ọmọ ìgbésẹ̀ lọ́kọ̀ọ̀kan ni.
Bẹ́ẹ̀ni.
Subhanaka rabbil izzati.
عما يصفون بصفتي وأتم الله جلاله.
Mo gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan.
الله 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 جل
Ẹ bá sọ bẹ́ẹ̀, ẹ bá sọ bẹ́ẹ̀ fún ọ.
سبحانك رب العزة عما يصفون بصفتي وأتم الله جلاله.
Ọ̀kárẹ̀ jèrè. Ọmọ bàtí ọmọ àfáà tí ò sí èrò.
الله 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 جل جلاله.
Ẹ fún lówó, ẹ fún.
حمدا لله دائم شكرا لرب الأود صلوا شفيع جميعكم خير المخلوق محمد.
سبحانك رب العزة عما يصفون بصفتي وأتم الله جلاله.
Ọ̀kárẹ̀ jèrè.
الله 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 جل جلاله.
N tó já ṣe báyìí fún ọ.
Ṣé bàbá ó ṣe báyìí?
Bá a bá kí olóríire olórí ibú ò ní ronú.
Olórí ibú ò ní ronú yíwà padà.
Ẹ jẹ́ jókòó dáadáa.
Bẹ́ẹ̀ni.
Òní lọ́jọ́ ọ̀rọ̀ pé.
Ìwọ lọ lò ní.
Ẹ jókòó lẹ́yìn ẹ̀.
Ẹ jòkó tì í.
Ẹ jókòó.
Náà.
Bọ́kọ bá dìde ẹ fún láàyè bó lọ wí jèrè.
تالله يا ياسين مثلك لم يكن
Ṣé ò lè yàsí nàníyà yín?
في العالمين
Àwọn dà.
وحق من نباك.
Fọ́ọ̀mù lẹ́yìn yàsí dà.
أنت الذي
Ẹ̀yin náà wá jókòó báyìí ẹ yọ kankan kẹ́yìn márùn-ún wá dúró lẹ́yìn yín.
لولاك
Ntọ́ yẹ yín lónìí ẹ jókòó báyìí.
ما خلق امرؤ.
Bí gbàgbàgà wa.
كلا ولا خلق الورى لولاك.
Òní lọ́jọ́ ọ̀rọ̀ pé.
كلا ولا خلق الورى لولاك.
Wọ́n sì ń ká mi lápá àárín àwọn àáfàá mo wà.
Bẹ́ẹ̀ni.
Àsàlátù ànábì ò wá lò òkè.
أنت الذي فينا سألت شفاعة.
Ṣèbẹ́lẹ́ ni tí òmò ní fi ní sí ẹni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí àwa tá a máa kó níbẹ̀ yẹn tó ti yàtọ̀ fẹ́ yà.
ناداك
Wá òun ni ọmọ yà yàtọ̀ fẹ́ yà tó yà kan sí.
ربك
Kọ́ wa lọ jòkó.
لم تكن لسواك.
Wòmí wòmí wòmí, agbo yìí kì í ṣagbo kùjẹ́kùjẹ́.
Bẹ́ẹ̀ni.
Bí ṣe máa ṣe láwùjọ àfa ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
ناداك ربك.
Bàbá Jayé ẹ̀dọ́kẹ́ fúnra wa láàyè.
لم تكن لسواك.
Àwọn ashabul yamin.
Àwọn ni.
Ẹ jòkó.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
Bíkà.
بك قد سمت وتزينت لسراك.
Bàbá ẹ jòkó ẹ̀rọ. Ó ká mi lára pé Yorùbá nàbì.
أنت الذي لما رفعت إلى السماء.
Mo kí Minister for Special Duty. Àkọ́bí mi, Wakilul Muslimin, not how far but how well. Kì í ṣe mo dáyé kú láàfin ṣayé. Ogún ọdún tá a ti bí ọmọ ọ̀dọ̀, àlùmọ́ ti bí ọ̀gá tí ó máa ránṣẹ́. Àwọn àyè kan bẹ tá à ní lo ọjọ́ orí bọ́lọ̀ ṣe pè ọ́ la fẹ́ lò.
Tó bá sì gbọ́jọ́ orí dé ẹni tí ò tó ni ó kàn lábùkù nísìn. A máa lo bọ́lọ̀ ń bá ṣe pè èèyàn. Àwọn tó mọ ọjọ́ tẹ̀ lọ lé kéwú ń bẹ, kò sí wàhálà. Èyí ń kọ́ nìtàn. Àwọn àbúlà ábì mọjọ́ tí ẹ bí ànábì àti bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọjọ́ orí tírìtì ẹ̀, wọ́n ṣe àgbákò.
Ṣàgbákò ìta rẹ̀ sórí ibú.
Mọ̀nàkà.
أنت الذي لما توسل آدم.
Mo kí fákàrù ulama gbogbo Ọ̀fà.
من ذنبه.
Mọ́mú gbọ́n mi. Ẹ jẹ́
بك فاز وهو أباك.
Àwọn ọmọ ọba nù.
من ذنبه.
Mo kí yín o.
بك فاز.
À ń bá ń gbèlú bàbá yín ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn jagun.
توسلت بالمختار.
Abẹ́rẹ́ ní ìyẹn Ádẹ́bì.
أحمد سيدي.
Èmi náà jọ gba ṣàhádà àjọ kan ní Zumra ni.
فما خاب من بالهاشمي توسلا.
Tí máa ń jọ mí lójú ẹlòmíì kò ní lọ sọ ẹni tí ẹjọ jẹgbẹ́.
Àbí.
Bọ́ọ̀ sọ́sọ̀ ló sọ fẹ́ni tó jòkó tì.
Àbí.
Ṣèbí wọn lọ sọ pé bẹ́ẹ̀ tí ń wò ó àjọ máa gbá bọ́ọ̀lù ni. Fẹ́ ká rẹ fẹ́ náà rẹ pìtàn rẹ wọ́n pa bọ̀ pa.
Wọ́n pa lẹ́yìn ẹ̀.
Kò sì kúkú ní purọ́.
Kì í sì ṣe rọ́.
Àbẹ́yọ̀ ní lẹ́gbẹ́ ni.
Àbí.
Ọlọ́run kásá ni ò lẹ́gbẹ́.
توسلت بالمختار أحمد سيدي.
Mo kí wọn máa jégúnlẹ̀ ìmọ̀wọ̀n ìyá ọlọ́fà.
فما خاب من بالهاشمي توسل.
Mo kí mọ́mọ́ àgbolé wa.
فما خاب من
Gbàngà.
بالهاشمي توسل.
Ilé ìmáàmù tí mo yàn síbẹ̀ ni.
Àwọn ní.
Ìgbà tí mo dá àyè yìí kẹ́lẹ́gbọ́ ẹ̀yìn tẹ́ ní wọ̀ra.
Nà.
Ìmáàmù ìlú náà ní máa jẹ tagbolé.
Ní jẹ́.
Ẹ lọ́wọ́ àkẹ́kẹ́ jòkó àtàrọ̀ rẹ̀ ti ń nàró bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yọ̀ǹda yín.
توسلت بالمختار.
Tójú sẹ́rífù ti ń dá mi.
أحمد سيدي. فما
Àti mo ní wọ́n jòkó tèmi yé mi wọ́n ti yí lọ látàárọ̀.
خاب من بالهاشمي توسل.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ yàrá kàṣúà.
فما خاب من بالهاشمي توسل.
Dókítà mò ń bọ̀ o.
Nà.
Mo wá yẹn nìkíní àgbàlagbà lálàfo bóyá bíi 20, bóyá bíi 19 years. Mo ti wá lo arúgbó mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Mo wá lọ da ẹ̀mẹ́ni tí mo ṣàgbà wá èmi sà mo bí.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́yìn rẹ̀ ní tí máa ń tò.
Ni bàbá ti tó.
Kí ló dé tó ọ̀fẹ́ kẹ́lómi ò bọ̀ pépò rẹ lò kò ní yé ọ.
Àmín.
Transformer bó ṣe lè wò ó lágbàá tó tá a bá fanú lára rẹ̀ àbùkù ó kàn.
Bẹ́ẹ̀ni.
Kó máa kùn. Yóò gbélé lásán ni.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀bù kéékèèké ni ó fi agbára transformer hàn. Ẹ gbọ́ Yorùbá mi.
Bẹ́ẹ̀ni.
Kíní kan KVA tẹ́ ń dákọ̀ wéré o. Bá a bá gbéná lé tó wá wúlò ni.
Òwúlò.
Olùwọ́tọ̀ àràǹtà tí wọ́n táàpù náà lára rẹ̀ ọ̀ sóríire.
Ọ̀ sóríire o. Sóríire lára.
Ọwọ́ àlòdè àwọn àbúrò rẹ̀ wá wà kísà. Àwọn ṣé bí ẹsẹ̀ nílé wọn náà ni wọ́n nìkan tó yẹ yóò bàjẹ́ fún wọn náà.
Allah.
Ṣé wọ́n lágbádá tuntun bíi 12 lé ọ́ fún wọn ní kọ̀ọ̀kan kó yẹ yín papọ̀.
Àbí.
Ìwọ kọ́ lápọ̀ ń tiẹ̀ dẹ́bírú ni ọ́. Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Anilili ilahi.
Jẹ̀mọ́ bí wọ́n ṣe tó ìyẹn lọ wọlé wọn mọ́tò wọn jẹramu jẹramu.
Náà. Bẹ́ẹ̀ni.
Tá a bá ń tọ́ wọn tó a kó sínú bọ́ọ̀sì tèmi ṣé ò tó mi níyì?
Àbí.
Àwọn tí wọ́n ti di nǹkan ẹ̀rí ẹni orí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bugiyati wa maqasidi.
24, 25.
ADC afa rẹ̀ ń bẹ níbí.
Size.
Sẹ́nitọ̀ afa rẹ̀ ń bẹ náà tó jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Ní ADC Tinubu afa rẹ̀ ń bẹ níbí.
Ibẹ̀ ń bí.
Nínú ọmọ tèmi sì tún ni.
Àbí.
Tèmi tó wá di bàbá bàbá fóun.
Bẹ́ẹ̀ni.
Bijahi nabiyyin.
Ẹ̀yin afa yẹn lọ ṣe wọ ẹsẹ̀ jẹ́ karahun yín ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ìwọ nìkan lọ ń sílé ọmọ ẹ̀yìn rẹ̀ ò sílé. Ṣé kọ́ ọmọ kọ́ ọmọ bọ̀ á lè rẹ̀ ni?
Àbí. Ẹni wọ̀ra.
Kí wọ́n ṣe?
Kò sí o.
Òní lọ́jọ́ ọ̀rọ̀.
Ọjọ́ ọ̀rọ̀ ní.
Kábàárì bẹ́ẹ̀ ṣe rí sẹ́mi náà gbà yìí.
Àbí?
Ọmọ ọmọ kí olòdó sunkún lọ lé padà tó sì níyàwó àtọmọ. Odidi àgbò lọ dájẹ nǹkan sí ọ. Ọtún àpè ń tẹ́ kejì sàlámà àlùkò ẹ máa lọ. Ẹ má bu àkọ́bí yín lọ àtàbí kankan mọ jáná sí fún yín. Sọ pé wọn náà tẹ níbi ìwọ̀ra àkórè ò lè má jìn.
Ó ní jẹ̀dí.
Sáàpàjọ owó lọ ni ẹ máa kó fọmọ kí wọ́n jí bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ jí.
Èwo làmójútó owó tẹ̀ ń bá ká sówó tí ó láyà sápò ní máa wọ̀ ni àkáǹtì ní máa wọ̀. Owó òde kí ó là wá sẹ́mo yìí tá a ti gbà lónìí sá.
Àbí?
توسلت بالمختار
Mo kẹ́yìn àbúrò chief imam.
أحمد سيدي فما خاب من بالهاشمي توسل.
Mo kí bàbá Yàsín.
Bàbá kì í.
Gbígbà àdúrà àwọn tí ẹ bí mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀tẹ̀ ìlérí yí padà lọ́fà ni pé bàbá Yàsín àgbà pẹ̀lú bàbá dáàdì mi náà jọ síjọba.
Bẹ́ẹ̀ni.
Imam Hussein. Bàbá Yàsín àgbà lọ́nlọ́ ní sọ.
Àgbà lọ́hùn-ún.
Pẹ̀lú ẹ̀ bàbá tèmi náà jọ sí.
Bẹ́ẹ̀ni.
Ọdún tí bàbá parí kí bàbá wa wá bàbá ní áá ọ̀kárẹ̀ tó ọ̀sẹ̀ tí bàbá rẹ̀ ń ṣe ọ̀tún ọjọ́ àlọ́.
الله والله.
Wọ́n jókòó ní bẹ́ǹchì wọ́n ti máa bí bẹ́ẹ̀dì báyìí tí wọ́n máa jókòó bá lọ wà. Èmi tí wọ́n bá wà Yàsín láyé.
Bẹ́ẹ̀ni.
Èmi náà máa rán sí àtàbà pẹ̀rọ ọdún yìí ní yídì. Tí màá gun kẹ̀kẹ́.
Tí bàbá ó gun kẹ̀kẹ́.
Ní kẹ̀kẹ́ rálì gíga.
والله فعال بدعوة واحد.
Ọmọ mi dámílò.
ما ليس يفعله بألف مجاهد.
Kí ló sì wọ́n tó yòó máa nábì kí n wá ní àyè?
والله فعال
Mo lọ wí.
بدعوة واحد.
Mo kí ọba Yàsín.
Bàbá kì í.
Mo kí ọba Zaria.
ما ليس يفعله بألف مجاهد.
Bàbá Khalifa Adéwọlé. Mo kí i púpọ̀.
ما ليس يفعله بألف مجاهد.
Mo káwọn ọ̀rọ̀ ọmọdé ọmọ chief imam.
وعليك بالبنيان.
Ẹ̀dínà Bashir.
فارفعها فمن عظم الكرام.
Lukman. Wáńchẹ́.
رفعة البنيان.
Bàbá gbàgbà mo kí.
عظم الكرام.
Mo lọ wí.
رفعة البنيان.
Bàbá ìyá bàbá mi. Khalifa Ẹlẹ́mọ̀nà.
Ẹlẹ́mọ̀nà.
وعليك بالبنيان.
Ṣé o gbajúmọ̀ kéwù?
فارفعها فمن عظم الكرام.
Tó Basmala. Fọbasimir.
فبسمل وحمدل ثم صل وهللا.
Kabir.
فكبر وحسبي ثم سبح وحوكلا.
Mo kí i púpọ̀.
ويكفيك ذكرها في أمرك مرة.
Dr. Osiakwabi Ẹ̀kọ́.
تؤدي به فردا جزيلا مكملا.
Baraka. 30 30. Bàbá Bukara ní Gẹ̀rẹ́wù.
فباسمي
Lọ́jọ́ Awalu Awala Awali.
وحمدي ثم صل وهللا.
Olóhùn oyin. Mo kì í tààrà.
Bàbá kì í.
فكبر وحسبي ثم سبح وحوقلا.
Bàbá ọba. Njọ́ tóbi wọn lọ bọ́lọ̀. Ìfọ́gbàlejò wájọ́ náà náà.
ويكفيك ذكرها في أمرك مرة.
Ìmáàmù olóró. Mo rí bẹ̀ yẹn.
Bàbá kì í.
تعدي به فردا جزيلا مكملا.
Ọ̀dọ̀ Saud àbí. Sukini.
Láti Kaduna.
تؤدي به.
Bàbá Bashiru Ẹlẹ́mọ̀nà.
فردا جزيلا مكملا.
Àṣàfà.
Àṣàfà.
Mo kí Alhaji Ahmed àbí Gáúsù. Gáúsù dàní àyìn.
Àwọn dá.
فباسمي
Ẹ̀ nípa rẹ̀.
Àmín.
وحمدي.
Bàbá àtàyè lolú Atagi.
Àtàgì.
ثم
Khalifa owó tútù nínú rẹ̀. Dr. Abdulaziz Kaduna. Ìmáàmù Raji Zainul Adabi.
وحسبي.
Bàbá Hussein Kaduna.
ثم سبح وحوقلا.
Basharafa Kaduna. Misbahudeen. Officer Sharif ní Kaduna.
Ní Kaduna.
Dr. Tafik Yasin.
ويكفيك ذكرها في
Dan Fulani Abuja.
أمرك مرة.
Khalifa wa Alubata.
تؤدي به.
Khalifa wa ní Àlà.
فردا جزيلا مكملا.
Èmi làwọn àtúnṣe lónìí bàbá. Tí mo fi ní kí wọ́n lọ mú ìyàwó wa dáadáa.
نعم.
Òkè Ẹ̀jìnà Bashir.
Bàbá kí.
Òkè Sheikh Abdulmujib Jilani Raji.
Rájí.
إذا طاب أصل المريء طابت أموره.
Wòmí ọmọ mi.
Ó bàbá.
Mo lọ wí.
إذا طاب أصل المريء
Ọmọ àwọn àfa ọmọ gbajúmọ̀.
طابت أموره.
Ọmọ tí a bí nínà tí a fi tọrọ rẹ.
وطابت له الأوقات والأيام.
Wọ́n ní kì í. Gbogbo tí a bá ṣe láyé wò mí. Kọ́kọ́ máa rántí ìpìlẹ̀ ibi tí a ti bí ọ.
Wọ́n rántí.
Ọmọ ẹni tí ò níran ìbá ìyá wèrè ní ọjà kò níran ní bù.
Bẹ́ẹ̀ni.
Bóun ni wọ́n ti rí ilé bàbá rẹ̀.
Báwo la ti rí?
إذا طاب أصل المريء طابت أموره.
Kí ni súnẹ̀?
وسيلة.
Wàsílà. Ìdá rìjálù tawassalu bí wàsílà tí.
فوسيلتي حبي لآل محمد.
Wabtagu ilayhi alwasila.
إذا طاب أصل المريء طابت أموره.
Kì í sọ nìkan ní ń bá sọ̀rọ̀.
Sọ nìkan.
Ẹ̀yin máa fọ́ àti ń fẹnu gún bàbá yín látara yín.
Látara yín.
Ẹ dáràn.
Ẹ dáràn o.
Wọ́n ṣe màmá àfáà nílé ọkọ. Àlàyé ni.
Bẹ́ẹ̀ni.
Ìran máa fáà máa ní tìjú ni.
Ní tìjú ni.
Ọbọ̀ládọ̀ tó mọ kí yín.
Bàbá kí yín.
Ìran máa fáà èyí ṣe pàkéńké òsì nílé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Alwakar. Asakina. Ìran máa fáà wọ́n ṣe wọ́ọ́rọ́ pé bàbá rẹ̀ ò gbọ́dọ̀ gbọ́ kó ṣe tí ò dáa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yí àfáà tó wá sí wọn nìkan.
Tó wá sí ọ.
Bí gbèyẹn lọ lé ọkọ alimọ́pọ̀ tó báyìí. Èmi náà gbé kalẹ̀ tó máa dà á láàmú káàkiri. Mo sọ fún bàbá náà ìbí ń jó ni mo ní kí lèèyàn máa kọ́ tá a kọ́ láyé.
Tá a kọ́ láyé.
Kí wàá lọ gbé kalẹ̀ tó ní kí n bó gbérù ọ̀.
Bí.
Bolè bó ti ráàyà ń gbèrú ni.
وطابت له
Kí ni a máa gùn tá a gùn?
الأوقات والأيام.
Kí lèèyàn máa wọ̀ láì sàkísà tá a bá wọ̀ lórílẹ̀ ayé?
Àbí.
وأصل الفتى والله يدرى بفعله.
Wọ́n mi ọmọ mi. Gbogbo wa lọ sojú wa ambassador ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Mọ́jọ́ tara rẹ̀ nà á ní kùmọ̀.
Bẹ́ẹ̀ni o. Wọ́n fi èbú bá wa.
Mọ́jọ́ fẹnu gún wa, wọ́n ń dìtẹ̀ àfà.
Wọ́n dìtẹ̀ wa.
Ntọ́mọ wèrè ó sì tún wọ́n daṣọ bò wọ́n tún àti ọmọ àfà ni.
Tún ta.
Ẹ gbà wá o, bàbá rẹ̀ sì ń ṣe wá síká.
Ọ̀tọ̀ọ̀tọ̀ máa fà ní.
Ọ̀tọ̀tọ̀ máa àfà ni wọ́n náà. Bí nǹkan ṣe dùn mí tó ẹgbẹ̀sì bá òdì yàn sí.
Nà.
Ìjọ tí nǹkan dùn mí jù láyé tí máa sọ ẹ nǹkan kékeré nífa.
Allah.
Àwa ń lọ nílùú Ìbàdàn. Dírẹ́bà mi wá ń bọ́ lọ́kadà dùn ọ̀nà.
Nígbà dọ́nà.
Mo wá ní káyì.
Káyì.
Ọlọ́kadà sì wá dúró níbi ó fẹ́ dà á láàmú ni.
Nà.
Mo ní jí ó kọjá kò gbọ́. Ṣé mo ó sàtìdí pé ìmọ̀ wọn fà ó wá ní ọ̀tọ̀ tẹ̀yìn àfà.
Wọ́n sì ń sunkún.
Allah.
Sọ orí tó kó bá mi. Tani ẹ̀rọ bá bẹ̀ yìí tí lọ yìí nísìn.
Àbí?
Wọ́n lọ fún lọ́rọ̀ sọ.
Àbí? Bàbá sì ń kìlọ̀ fún dírẹ́fà.
Ń sì ń ké. Ń sì ń ké.
Àbí?
Àgbà tó jẹ́ kí wéèrè ráàyè yọnu sí mi là. Ọmọ ta ní ń bọ̀, ọmọ kókó ọmọ èrùwà.
واصل الفتى والله.
Wọ̀mí.
Náà.
Yá nisa annabi lastunna ka ahadi minan nisa. Ọ̀ dàbí ọmọ yòókù mọ́.
Ọ̀ dàbí wọn o. Kò ti yàtọ̀ sí wọn báyìí.
Ọ ti yàtọ̀ sí ẹni tá àfọ́ ò bá bí.
Bẹ́ẹ̀ni.
Ẹni pàdé ní skul, láìfù skul nu.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láìfù lè máa bá rẹ ní ọgbẹ́ lọ ilé ọkọ.
Wọ́n gbé lọ.
Láìfù ọmọ àfà. Láìfù tọ́mọ ànábì lò alukọ̀nà àtúkàlùsùn mi kùnú òsì lè jàǹnà.
Allah.
Tọ́mọ ànábì lò tó fi rí ayé gbé.
Ìrora yé gbé.
Ọmọ wèrè lè máa sunkún fóònù 20 million.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àfà máa gbà pé tó bọ́lọ̀ ti kọ́kọ́ mi ní ìbàlú ayé ni.
Àlọ́ ayé.
Wá sí rẹ̀ kọ́kọ́ nù.
Bẹ́ẹ̀ni.
بسم الله الرحمن الرحيم. يا نساء النبي لستن كأحد من النساء.
Ọmọ mi,
Náà.
mo fẹ́ fún ọ ní nǹkan mẹ́rin.
Bàbá fẹ́ fún ọ ní.
Àtẹ̀yìn obìnrin tẹ̀ wá ń bí.
Tẹ wà ní àyín.
Aluwukufu bil uhud.
Náà.
Wòmí, má kọjá àlẹ́ ni tó bá fẹ́ ọ. Tó bá ní jàlábíà lọ́ọ́ fi sọdún léyà, àwọn ló ti dà kásámọ́rin òhò.
Bẹ̀rẹ̀ gbà á.
Má ba jà sí léèsì.
Wọ́n jà sí.
Àmọ́ yẹn léèsì tí ó wà kísà kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ò bá rí ọnu ọkọ ẹ̀. Mo tó sì burúkú ju ẹ̀ mọ́ ẹ̀yin àfáà mi.
Náà.
Ẹ̀yin náà lẹ́kọ́ mi o.
Bẹ́ẹ̀ni.
Kóbìnrin ó fipá gba nǹkan lọ́wọ́ èèyàn. Kò ní fìdùnnú parí ayé rẹ̀.
Allah.
Torí pé ó gba nǹkan lọ́wọ́ ọkọ rẹ̀. Gbogbo àdúgbò wa ń pẹ́ ẹ̀yin náà dà lóhùn.
Ẹ dá Ẹ ń sùn ká.
Wọ́n fẹjọ́ rẹ̀ sùn ká. Ẹ fún ní tí ń fẹ́.
Ẹ fún ní tí ń fẹ́.
Yóò fún ọ. Obìnrin tí ń ṣe tó wà níbí yóò fún ọ.
Fún ọ.
Èyí tó ọba gidi gbà sọ̀rọ̀ pé ọmọ ti fún ọ lésì. Ọmọ rẹ ò lè jáde dáa.
Èsì ti dá.
Torí àwòrán rẹ ò dáa níwájú Ọlọ́run.
Èsì ti dáhùn lára ọmọ. Allah.
Ẹ jọ sẹ́yìn tó àbí ń fi kún.
يا نساء النبي
Bàbá náà ìbí ní mẹ́rin mo pé.
Bẹ́ẹ̀ni.
لستن كأحد من النساء.
Ọmọ mi Wòmí má fẹ́ jọ ẹnìkankan náà wèrè jọra rẹ.
Jọra rẹ.
Àìmọye obìnrin tẹ́ sunrun ẹ̀ lórí waterbed tó sì bí ọmọ olè.
Bẹ́ẹ̀ni.
Àìmọye àwọn tẹ́ sunrun wa nínú bọ́tọ̀ àwa là ń kọ́lé bóyá lónìí.
Alhamdulillah.
Wọ́n ní bá sọ̀rọ̀ yẹn.
Wọ́n ní o.
Ara rẹ ní ọjọ́ sì gbé ọkọ rẹ síwájú gẹ́gẹ́ bí mírọ̀ ayé rẹ.
Ní ọjọ́. Bẹ́ẹ̀ni.
Má wọlé ọkọ ọlọ́kọ̀ kan ọkọ rẹ wá tó gbá fún bóyá ó lè lọkọ tí ẹ̀ ń jà tọkọ tí o sì lè jà.
Rárá. Aha. Orí báyìí.
إن اتقيتن
Ẹ bá Báyọ̀ Ọlọ́run tẹ ní ayọ̀ kan.
فلا تخضعن بالقول.
Tẹ bá bẹ̀rù ẹ má jẹ́ gbólóhùn ẹnu yín ó rọ̀ sọ́kọ ọlọ́kọ.
Náà.
Wọ̀mí ọmọ àfa ìyàwó àfa kì í ta géètì bá sọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá lọ sónú ọ̀sán nínú. Èwo làbúrò ọkọ tí o máa sí yẹn lára olúwẹ̀.
Àbí.
Òun ti lé tiẹ̀ lọ, ó rí pé ìyàwó bọ̀dá àwọn chíìpù.
Olè wa bá débi èyí.
Ẹ dákun, àbúrò ọkọ tó fẹ́ bàjẹ́ fún. Ó ní kí ìyàwó ẹ̀gbọ́n bá ń dín ẹ̀yìn.
Bá ń dín ẹ̀yìn.
A ò ní jẹ lálàáfíà.
Àmín.
Ìyàwó yóò dín ẹ̀yìn fún ọ tó létí ẹ lọ. Ayé ọ. Dín yín mi. Dín kìíní. Ọmọ sọ wá lẹ́ẹ̀kan sí. Ibi títí máa bẹ̀rẹ̀ ní dín yín mi.
Dín yín mi.
Ẹni kìlẹ̀ lẹ́ẹ̀kejì títí bẹ̀rẹ̀. Ha ìyàwó bọ̀dá ló mọ náà dájú lọ èdè yìí. Kó lọ fẹ́ni tó mọ náà dá kó fi ìyàwó bọ̀dá yẹn lọ́rùn lẹ̀. Ẹ̀yin àbúrò ọkọ wèrè.
Wèrè.
Oúnjẹ ìyàwó bọ̀dá yín ló dùn lẹ́nu yín. Ẹ̀ ṣe fojú lẹ̀ kẹfẹ́ tó wúlò tẹ́lẹ̀.
Àbí.
Ṣùgbọ́n ọ̀nà fẹ́ sàkùsàkù. Wọ́n mi mọ́tò náà ti trash.
Náà.
Mo gbára nù láàyè.
Gbà láàyè.
Àní ọmọ bú ogun èèyàn ṣùgbọ́n mọ́jọ wọn máa kọjá àlà lára rẹ̀. Èyí ń dì mọ́ ìyàwó bọ̀dá rẹ̀. Ẹ káàbọ̀ kó wá jùlẹ̀ bọ̀rọ̀.
Níbi tó dọ̀ níbi tó ṣe dẹ̀mùdẹ̀mù lára rẹ̀ ó wà wà wàrà kẹ̀kẹ́
Àbí.
Ń yọfà wèrè lòun náà wá ń rẹ́rìn ìyàwó ilé wèrè tí mú owó láyà ọkọ ọlọ́kọ ẹ̀ ní lọ.
Ẹ ní lọ.
Wọn ń tọ́ bọ̀ láyà àbá náà bí tí náà wà ní ìwọ náà ní lọ. Wọn á sáré lọ bí tí ò sí náà èyí ẹ̀ tẹ̀lé mi wò ó lò sí.
فيطمع الذي في قلبه مرض.
Ẹni tó ti láàárẹ̀ sí náà lọ́kàn tẹ́lẹ̀ kó o bá take advantage yẹ.
Ó ní lọ́kàn. Bẹ́ẹ̀ ni.
Bí Kùránì ṣe wí nù.
Ẹ má sọ pé ò sí nǹkan.
Toró ńlá rẹ̀ lọ́kàn ìwọ náà rò pàbúrò ọkọ ni òun fẹ́ tàkìtì rẹ ni.
وقلنا قولا معروفا.
Ọ̀rọ̀ tó dáa ni ọ sọ fún rẹ ni bẹ́ẹ̀ ń sọ fún bọ̀dá yín o.
Bẹ́ẹ̀ ni.
Àwàdà yín ń pọ̀ o.
Pọ̀ o.
Ọ sì máa bi wèrè mí náà ṣé báyìí ti ṣe ń lé yín nù. Èmi ní bíbí o. Kápẹ́lẹ́ máa gunra yín níbí ni.
وقرن في بيوتكن.
Sì tẹ́ra mọ́lẹ̀ ọkọ rẹ wọn ní báwí.
Tẹ̀ra mọ́ bẹ́ẹ̀.
Nìdímọ́lẹ̀ kọ́ jẹun ọkọ wo mí.
Náà.
Òde ò gbọ́dọ̀ pọ̀jù fún ọ.
Ó má pọ̀ jù ọ.
Kò lè má sàsóde kò ní látè mọ́ lórí bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ni.
Kò ní látè yóò ti pàpò.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin gbọ́dọ̀ látè.
Ọ̀rọ̀ ní.
Obìnrin sì lè má látè.
Àbí.
Ìyẹn ṣe súnmọ́ bíbí gan bí igi.
Àbí.
وقرن في بيوتكن.
Ó tá a máa rí ọlọ́mì sínú.
Bẹ́ẹ̀ ni.
ولا تبرجنا تبرج الجاهلية الأولى.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ látè.
Ẹ lọ látè.
Ẹ dá.
Ẹ ti Náà.
Ẹ ti dì mọ́ rẹ̀. Tí màálù bá dá ní màálù dì mọ́ rẹ̀.
Ìmọ̀ rẹ̀.
Wọ́n mú kó lágbo gidi wọn lọ da so mọ́lẹ̀.
Ẹ.
Yẹn ni pé ó ti sá kò lè bí ọmọ tí ò lálùbáríkà mọ́.
Ó ti sá. Ó ti kó.
Ó dì mọ́ rẹ̀ níjẹ́ bẹ́ẹ̀.
Náà.
Eyín bẹ́ẹ̀ fi èso sèé kò lè rọ̀.
Allah.
Yóò kan ilé yín ni. Ó dì mọ́ rẹ̀ nù.
ولا تبرجنا تبرج الجاهلية الأولى.
Wọ́n ní bá wí. Ẹ jẹ́ ìṣẹ̀dáwò fọmọ mi.
Náà.
Ẹ gbọ́ Ọlọ́run ní ẹ̀fẹ́ mi lè tásùkúnú ilẹ̀ kíni. Kí ló bá a máa sinmi. Ẹ jẹ́ ìṣẹ̀dáwò fún wa nísìn.
Náà.
Wọ́n ní ká lọ sinmi. Ṣé bẹ́ẹ̀ dé ní ìdòtà lè sinmi lórí ẹ̀?
Ta lè sinmi bẹ́ẹ̀.
Wọn ò mọ̀ dáhùn. Ẹnjìníà ìdánwò. Ń dùn.
Náà.
Ẹ wá mọ̀ ni. Bẹ́ẹ̀dì lóbìnrin. Ń dùn lẹ́yìn mú inú wọn.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀sù tí ò ní bàbá.
Ẹ.
Ọ̀ ní gbádùn.
Ọ̀ní gbádùn.
Bí ó pòṣe yóò pò tó ẹnu.
Bẹ́ẹ̀ ni.
Yóò rojọ́ yóò gun ọ lẹ́lúbò.
Ẹ.
Bí òní pàṣẹ yóò wá sùn bí líìlì yóò fìdí fún ọba gànà.
Gbogbo tí ó Gbogbo tí ó mọ̀ bí.
Àtúbọ̀ ìdàsúbà ó ti fẹ́ kú.
ولا تبرجنا تبرج الجاهلية الأولى.
Àlùbọ̀ àdé wọlé.
Náà.
Yóò kò sí tí ò lè ṣe bàbá.
Bẹ́ẹ̀ ni.
Yóò provoke ẹ̀kọ́ wọn bá sunrun àlàáfíà. Jọ́kọ̀ rẹ̀ sunrun àlàáfíà.
Sun àlàáfíà o.
Tó fi fi ọ náà nù kó lè bá gbádùn.
Kó lè gbádùn.
Kó lè bá yàtọ̀ sáà tí òróbìn gidi fẹ́. Kó lè sùn gbádùn bí ó kọ ẹni tó dúró tì mí.
Bẹ́ẹ̀ ni.
Ó rú bẹ́ẹ̀dì kan wọlé nítorí mo léyìí ga jù ó ní mo fẹ́ máa sùn gbádùn ni.
Kíláàsì dáadáa ni.
Ẹ mọ́ dára sí dáadáa ni.
ولا تبرجنا تبرج الجاهلية الأولى.
Ìlọrin ló ti rà. Wòmí wòmí ọmọ mi Wòsílà Wòsílà olókọ̀ọ́yà ìyá gùzónù.
Bẹ́ẹ̀ ni.
Wòmí ọ̀ lè jáde ìgbà tó ọtí má rì mọ́.
Náà.
Ọ̀ lè jáde rè mọ́.
Jáde ẹ̀ mọ́ o.
Sọ́dọ̀ kan wà tán sáàtì lọ́wọ́ wọn sẹ́ẹ̀tì. Wọ́n ti yín pin.
Bẹ́ẹ̀ ni.
Ọkú ònù wọn Ọlọ́run ti yọ ọkú ònù àwọn alágbàkó.
Ti bí wọ́n báyìí.
Má jáde tí ọkọ rẹ máa banújẹ́ pé wọ́n ti bá mi rí òhò rẹ̀. Jẹ̀mọ́ wọn iṣẹ́ àtàn pẹ̀lú èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Wọn iṣẹ́ àtàn.
Kò sí rẹ̀.
Nínú ìbànújẹ́ gbére ni kọ́kọ́ lọ́kọ̀ orí tan ìyàwó èèyàn.
Allah.
Kí wọ́n lọ tilẹ̀kùn má rí fún.
Àbí.
Gbogbo tọkọ rẹ máa tilẹ̀kùn má rí sí. Ó nìkan ló ní ọjà kan tó lè bọ́ ọ nánu. Ẹ wá lòdì olóbìnrin lé, ẹ wá ká aṣọ dé tán.
Ìtàn tí ò lálùbáríkà ẹlẹ́rìn ro kà ó sí àti ẹ̀yà tó bá jẹ́ dáràn lọ́dọ̀ ọ̀lọ́ ọ kí ni àá tiẹ̀ ẹ tó jẹ́ náà dáràn tó jẹ́ kẹ́ni tó sì tán lẹ̀ ọ̀gbọ́n gbọ́bọ̀ gọ̀pẹ́ àwọn wèrè ẹ̀kú sí òsì wo lẹ́ ń sẹ́.
Àbí?
Má jáde máa lọ máa bọ̀ wo mí gbogbo tí o máa dún láàrẹ pẹ́kẹ́pẹ́kẹ́ sókòlè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Yóò tight.
Ọ̀rọ̀ wa bá sọ̀rọ̀ mu wa torí ẹ̀ka ń bẹ́nu ọkùnrin tó bá ti lè ranjú mọ́ mi ó ti mọ sáìsì tó lò.
Bẹ́ẹ̀ni.
Ọlákó náà yóò máa bẹ̀rẹ̀ kíyè gbogbo gbà gbogbo àbúrò ṣètò tó kó sára yóò máa fi dorí wọn rú mẹ́ wọ́n lọ wí jèrè.
وأقمنا الصلاة.
Alákòóbá.
Alákòóbá òsì èwo là á kíyàn èwo ni wórówóró ẹ lẹ́wọ́ kó lè bá a dún wọ́n jẹ́ ó dún tí ó bá dún jẹ́ ó dé yàrá.
Ẹ wá ní tún róró.
Kí n ti parí kọ́mọ̀ ní micro mini alẹ́ náà máa wọ́ sọ́kọ̀ rẹ gbogbo eléyìí ni ọ̀parí tanná búlù kọ́ máa kúrìrì.
Bẹ́ẹ̀ni.
Máa lọ́ bí ìjà.
Gbogbo ẹ̀ ni ọ ṣe.
Èyí ni ọ ṣe aṣọ máa ń gbé tí ò lápá ó ti yé ọ ìwọ yín o fẹ́lẹ́fẹ́lẹ́ tí ò láranjú lọ rà á.
Rà á.
Lájọ̀lọ́ ayé ẹ mà káàbọ̀ èrèlú ìmọ̀mù fọ́tún yunifásitì ẹ̀sẹ̀ tí mákàdé ni.
وأقمنا الصلاة.
Dr. Abdulwahid Maidamasi.
وآتينا الزكاة.
Ẹ mà kú Nìkẹ́.
وأطينا الله ورسوله.
Ìmọ̀mù fọ́tún yunifásitì lẹ́rí.
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
Wọ́n lọ wí. Kùránì má dùn.
Ó dùn gan.
Ẹgbẹ́ mi kùránì dùn ni.
Ó dùn.
Àkọ́kọ́ tí mo sọ fún ẹ, dúró ní àlà rẹ.
Tó lálàá rẹ.
Àlà kínni gbogbo tọkọ rẹ bá rà fún ọ fìyọ́nù gbà.
Ìyọnu gbà á.
Bàbá àṣì ayé wa o.
Náà.
Káàrin obìnrin tí ó wà nínú ayé ní ìsìn ní abayé jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀bù lẹ́mìí rẹ̀ kò tẹ́ lọ́rùn o.
Wọn náà ń da ayé láàmú.
Ìbá bá ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ọkùnrin míì náà tẹ́ ẹ̀gbọ́n.
Ẹ.
Ọmọ ọdún kan tí ò lè kó kọ ara ẹ̀ wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ dè ẹ̀ wá ná bíi 20 million ẹ̀ mà jọ sòfò lọ́ọ̀dẹ̀ yìí. A for apple kò rí wí.
Kò rí wí.
Ìyàwó rẹ̀ wá dọ̀ láàmú onítúláàsì ní kẹsàn-án ọjọ́ bí ọmọ ògè kéèkì kí ni ẹ ń gé tó dámà.
Àbí?
Agbórí ọmọ bọ́nú lórí ẹ bá sùn. Wọ́n fẹ́ yọ ọrùn fún orí tó rọ̀ tẹ́lẹ̀. Ó kàn bó ni. Ọmọ tí ò tí ì gbó òpó ń lo ọmọdé. Àmì àdìrún fọmọ ẹ sì mọ̀ para ní ọmọ o.
Bẹ́ẹ̀ni.
Yóò máa sunkún yóò máa kànra ẹ jẹ́ sí ní oge òsì.
Ọmọ tó ń lẹ́run ojú.
Ọmọ tí ò tí ì ní mọ oge wo lẹ́ ń ṣe fún kò tí ì wúlò nù ayé. Ee orí tí ò gbó orí wa súnkì.
Sókè.
Ẹlẹ́ẹ̀kejì ọmọ mi wá sí.
وأقمنا الصلاة.
Ilé ọkọ lọ ń lọ yìí ilé ẹ̀sìn náà ti bí ọ.
Bẹ́ẹ̀ni.
Má wo fídíò débi kọ́ ní kírun. Má tẹ fóònù débi kọ́ ní máa kírun.
Bẹ́ẹ̀ni.
TikTok má jẹ́ ọba tiẹ̀ jẹ́.
Bàjẹ́ o.
Wàhálà tiẹ̀ ti dáyé sí wa ẹni wàhálà kìíní.
Wàhálà kí ni?
Àwọn obìnrin fẹ́ múra lóde, ó fẹ́ múra lóde.
Fẹ́ múra.
Yóò sì máa gbé sí TikTok. Déédéé tí ó fi mú àyà yóò yà báyìí.
Yóò yá.
Èyí wọ́jọ̀wọ́jọ tí ó sùn mọ́ kínní.
Yóò yá.
Ẹ fi mọ̀ pé òde tó lọ yóò pink ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe máa wọ̀ tẹ́lẹ̀ obìnrin bí bá ti pa ayé fẹ́ dojú dé.
Allah.
Ẹ jọ̀ọ́ ṣé mo lè máa sọ̀rọ̀ lọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yọ́ mi wọ́n yín ni bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìyá wa tẹ́ ni wọn ò lajú níjọ́ Tá a bá láyé wọ́n máa ta okùn sẹ́yìn ilẹ̀kùn.
Níjọ́ òun. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n wá sáàwọ̀ tẹ́lẹ̀ wọn, wọ́n tún wá da ìróbò. Ọkọ wọn kò ní rì.
Kò ní rí.
Níbi tí wọ́n ní tìjú dé jọ́nà lọ, wọ́n tún wá da ìróbò.
Wọ́n dáàbò.
Nísìnyí ẹ ti mọ iye tó ní 20 ní ọ̀sán síwájú ta.
Bẹ́ẹ̀ni.
Ọ̀hún bí ìbá ṣe kọ́ ọlọ́bùn ọwọ́ á lo àwọ̀tẹ́lẹ̀ tó tó ìdórí 40. Èsì kì í wá bo yàrá tó ìwẹ̀ ni. Ọmọ mi ní ń bá sọ̀rọ̀ bàbá àtọmọ kí obìnrin yòókù ọmọ etí ẹ.
Bẹ́ẹ̀ni.
وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله
ورسوله.
Jàmáà ní náà.
Naam.
Kí ló dé dá mọ́?
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Àrídọ́ bil mawjud.
Naam.
Allah.
Wò mí.
Naam.
Àlùbáríkà mẹ́mi kọkùnrin pé kódà kò tá mi lẹ́nu rí. Wọ́n bá àwọn ọmọ mi ṣe meeting, àwọn ẹnjìníà lánàá àti kẹfà àti gbogbo wa.
Naam.
Mo lọ́lọ́ ń kà wá yẹ. Mo tún tún sọ. Kí lọ́lọ́run fi kà wá yẹ àwọn tó bí àwọn bọ́kọ wọn rìnrìn tá a fi lálùbáríkà.
Alhamdulillah.
Njọ́ tí ẹ gbé túwó kalẹ̀, àwọn ìyàwó sunkún yẹn.
Kò sunkún yàn.
Njọ́ tí ẹ gbóúnjẹ kalẹ̀ tí ò sómi ọbẹ̀, wọn ò sunkún ẹran túláàsì.
Kò sunkún ẹran.
Ọ̀nlá ó ti mọ́ wọn lá lúrú ọbẹ̀ àlìjẹ́nnà.
Ọbẹ̀ àlùjánnà.
Wọ́n yà á dà pé kí wọ́n bá ronú kú.
Bẹ́ẹ̀. Ìyẹn.
Kí ló jẹ́ níbẹ̀ ti rí? Níjọ́ táwọn èèyàn fẹ́ fẹ́ àfà ni ọmọ yín fẹ́ bàbá.
Lọ fẹ́ bàbá.
Bàbá ṣe ń gbà.
Bẹ́ẹ̀ni.
Njọ́ tó mọ̀ ní àfà lọ́fẹ̀ẹ́ ọ̀jẹ̀ fòóyà ni màmá ni a bá àbá rìnrìn mímọ̀.
Jẹ fòyà.
Njọ́ tó kí tó bá lò òde wọn ò jẹun.
Kò jẹun.
Tó a gbàjẹ́ báàbù. Tẹ̀gbẹ́ wọn máa wọlé ẹ lórí bọ́ọ̀ ṣe gbajúmọ̀ tó yìí. Ìwọ náà da nǹkan bò lórí. Màmá yín ò bẹ̀rù ebú ńjọ́ náà lágbádá yín fi balẹ̀ lónìí.
Allah.
Òun ló jẹ́ tó lè kó kò ná bàbá tó bí yín pé ẹ jẹ́ ń kò ná dáàdì mi
Allah. Kò ná wọn.
tó fara gbá ẹni kémi tó lè yàn.
Allah.
Wo bí bọ́kọ̀ rẹ rìn tó bá fẹ́ ni ọba fẹ́ náà bọ̀.
Báàrin
وآتينا الزكاة.
Ọmọ àfà.
Náà.
Àlùwàfáàù bil uhud. Àdéhùn tó ọba ṣe ni pé látòrí mi dẹ́sẹ̀ mi wọ́n lọ ní mi ọgbọ́dọ̀ yẹ.
Ọ̀gbọ̀dọ̀ yẹ.
Tó bá táàpù ẹ báyìí kọjú sí lójú ẹsẹ̀ náà. Obìnrin ṣe ká gurutu ta ló ní ọ tọ́ kábí líìlì ọfẹ́ káwọ náà ni.
Àbí. Àbí.
Èmi ni ha àtẹ̀rẹ́ rìn yẹn. Ó wá ká ọkọ wa ń gbọ̀n kò gún ọkọ kan wọn pàṣùbà ó tó ti bàyí ń délẹ̀ wọn ń gbọ̀n dẹ́kun wọlọ́mù dùn. Ó lé mi no network no service ah. Wo jẹ́ service ó máa wá o.
Yóò máa wá o.
Wo mi obìnrin tí mo wọ jíǹsì sùn ó lòfò kẹ́tọ́ tún yìí tán ọkọ wa ń játọ́.
Àbí.
وآتينا الزكاة.
Wàá.
وآتينا الزكاة.
Ẹ̀yin obìnrin ẹni náà ẹ mọ̀ dá mi lóun mọ̀.
Náà.
Ṣé ẹ ọkùnrin tó obìnrin tọkùnrin máa gba tiẹ̀ jù?
Náà.
Ẹ dá mi lóhùn. Obìnrin tó mú rẹ̀ kalẹ̀ fọkọ yẹn pé máa lò mí bọ́ sí fẹ́.
Bọ̀ ti fẹ́.
Àrà tó wù ọ́ fi mí dá.
Ní dáa.
Jẹ̀mọ́ ẹ̀ dákun.
Náà.
Ń tá a fowó rà iṣẹ́ ya wèrè mọ́ni lọ. Ọlọ́run sì mọ́ ẹ̀tẹ́ ní òsì sáfíìsì. Bí kílò bá yarí lónìí. MTN ti dé.
Ó ti dé o.
Ẹ̀tẹ́ ti wà.
Ẹ̀tí sàlà ti ń bẹ.
Ẹ̀tẹ́ náà ti wà.
Gbogbo ẹ ti pé.
Ẹ̀gbàgbé ẹ̀ nílùú Ọ̀fà nìkan. Okun bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Zẹ́yìn ti wà.
Ọ̀làǹdà mú ká mọ́.
Má jẹ́ nẹ́tíwọ̀kì ló fẹ́lì o.
Ọjọ́ fẹ́lẹ̀ o.
Má bọ́ ọkọ̀ rẹ̀ dà, má bàjá débi pé òní jẹ́ ọ̀fọ̀ kàn mí. Ìmáàmù kúrú máa ṣe.
Kúrò máa ṣe.
Àkóso bó ní Ghana.
وآتينا الزكاة.
Ẹ wá kiri.
وأطينا الله ورسوله.
Ee.
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
Àwọn ọmọ gbọ́dọ̀ gbàgà fún yín. Njẹ́ tá a ti ń dààmú bá ṣe kọ́lé ẹ ti máa ń gbà sílé yín ní Kaduna. Tí n bá dé báyìí wọ́n wá kókó yàrá wọn fún mi.
Bẹ́ẹ̀ni.
Yàrá bàrà kan náà tí ó lálùbáríkà.
Àmín.
Tábà ń kọjọ lónìí tá a rántí àná kọ. Olú ẹ̀ ń wá bínú Ọlọ́run nù.
Allahu Akbar.
Ara tájú ò láàrún.
Kò láwọn púpọ̀. Ọlọ́rẹ̀.
Èèyàn lẹ́ ń wò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ wọn yìí kò sẹ́ni tí ò sọnù lé wọn rí.
Ẹ wọ J5 ẹ takudọrùn ni.
Wọ́n tíráì fún wa gan.
Ẹ ṣeun.
Wọ́n mi àdéhùn tó bá ṣe ni pé ìwọ lọ ní mí yẹ́nyẹ́. Ẹ̀yin obìnrin tá a ní nídàjì tẹ́ ń pé ìdajì la ní lára yín.
Bẹ́ẹ̀ni.
Ìdajì yòókù ní òwò náà. Dédé tọkọ rẹ ni ní wà lìjẹ́ náà. Mọ̀nàkà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ẹ̀gẹ́ lálàfo sámà sílẹ̀ ẹlẹ̀. Mọ̀láìkà kan wà ń bẹ̀, ìdajì rẹ̀ ògún náà, ìdajì rẹ̀ yìnyín ni.
Yìnyín ni.
Yóò ní subahana man jama'a bayna thalji wan nar. Ntọ́ ma wí tiẹ̀ tí wí tálí kìá mọ̀ fi dénú.
Àdúrà tiẹ̀ nu.
N fẹ́ lọ bẹ̀ lónìí.
Náà.
وآتينا الزكاة.
Ẹ tó bá mọ àṣírí tí mo sọ yẹn, ọ bá jẹ́ pé ọ bù sógbé n ò lè rí pàfi ọ̀sẹ̀.
Tí bàbá sọ. Orí ń pàbí ọsẹ o.
Subahana man jama'a bayna thalji wan nar.
والنار.
Bẹ́ẹ̀ni.
Yìnyín ò paná la, iná ò ṣe kí ni.
Ọ̀pá yìnyín la.
Ẹ jọba gbé ni bó lọ ń sá lọ bó lọ dé tí wọn ò sí.
Àbí wọn kankan mọ́.
Èmi ò lọ ọbẹ̀ lónìí.
وآتينا الزكاة.
Ẹrù bàṣímọ́là ń bà mí kò tí ń lè tú palẹ̀.
وأطينا الله ورسوله.
Ọmọ mi, ọmọ mi.
Náà.
Wọ́n sọ́bùrù ánìlì mafkud. Ń tọkọ rẹ ò tí ì wá níhùn ní sùúrù yóò ní. Bàbá ẹ dákun, àwọn kan bẹ tí wọ́n máa dáràn báyìí, ẹ náà wo. Àwọn tí wọ́n yí àálẹ̀ ńgbà tá a ti tó báyìí. Gbà tá a wá níbẹ̀ ìbò ni wọ́n fojú sí lónìí. Ẹ wá lẹ̀ dé. Kò sáàyè mọ́. Tá a là á pa, ọlọ́mọdé aráyè tí mọ̀.
Àbí.
Àti kún àṣẹ kankan ó kúnú wọn.
Bẹ́ẹ̀ni.
Má fojú di ọkọ rẹ nísìnyí pé kò kó ohun tó pọ̀ jọ. Kó lè má bàa gba àwẹ̀ tó bá ní ohun tó pọ̀.
Allah.
Bẹ́ẹ̀ ni mọ̀nàkà yìí. Anil mafkud. Ẹ̀yin obìnrin tí wọ́n á bí ẹni náà.
Náà.
Abẹ́ ń gbọ́ nǹkan míì.
Mo gbọ́.
Kí lọkọ rẹ kí lọ béèrè tí òní tó wá ń káràn sùn. Adámọ̀ lè ṣe. Tó ń káràn sùn bíi wèrè. Sọ́kọ náà ní.
Ṣé la rí àrówó?
Iṣẹ́ la rí àrówó. Ọ̀gbọ́n ni. Wọ́n ń sọ lórí bẹ́ẹ̀dì mo mọ̀ sí yẹn. Ó mọ̀ tó ti pa náà láàárọ̀ ọjọ́. Yóò tún ṣe. Iṣẹ́ gan wọ́n ń fowó rà níbòmíì.
Mo mọ̀ jẹ́ lẹ́yìn náà lọ. Àsan change náà change.
Bó lọ wí.
وآتينا الزكاة.
Tó bá ti tásìkò ń tẹ́ tọrọ òun, ó lásìkò tí ń kú níbi. Ó dáa kí wọ́n bá mi torí ọ̀rẹ́ ni wá. Àmọ́ tí wọ́n á ṣe tẹ́ńjìnì wa máa gbọ̀n ń lè ṣe o.
وأطعنا الله ورسوله.
Àti pé òòrùn tí wàá gbọ́dọ̀ wọ̀, wọ́n ti sún mẹ́rin, wọ́n débi nísìn.
إنما يريد الله ليذهب عنكم الرجس.
Mẹ́rẹ̀ẹ̀rin ti ẹnu.
Ọ̀nù.
Mẹ́rẹ̀ẹ̀rin ti ẹnu. Jẹ̀mọ́ bá a ti wà ń bì ta ni ò dààmú rì.
Náà. Tani.
Bàbá Arójò.
Tani ò dààmú?
Sọ àdàmú ní kútù wẹ́njí ni lábẹ́ nínú tírèènì.
Ah, àbí ẹni ọlọ́run pa.
Ẹ̀yin àtọlọ́mìlẹ́jọ lọ.
Bẹ́ẹ̀ni.
Gàyàbá Hanifa Gadoki Gakulukuli Kawamudin Gadoya tẹ́ ẹ bẹ́rẹ̀ nínú tírèènì Garuwa sẹ́yìn tẹ́ ẹ fàyà sọ́lẹ̀.
Allahu Akbar. Àná rẹ́rìn.
Jẹ̀mọ́ ìjọ kan bẹ́ẹ̀ ìgbà tí a bá rójú àjọ wa nulẹ̀ àwa máa ti ń pa wá lẹ́kún.
Náà.
Wọ́n á ní ẹ̀jẹ̀ ìdúró náà ẹ̀ mọ̀ jẹ́ adájọ́ àgọ̀ fúnra wa.
Là.
Àròjẹ dúró kí ní pẹ̀yìn lẹ́kún. Torí ayé wa ti da kọ́kọ́ kọjá ká máa sunkún bí egbére.
Bẹ́ẹ̀ni.
Kálukú wa rántí ibi tá a tẹ̀ mọ́lẹ̀ nínú ìyà tó jẹ àríká tó dé èèyàn.
Allah.
Jẹ̀mọ́ ẹni tí ò fi àtọrọ kọ́ńtọ́nà tí ò dáràn.
Àbí.
Ẹni tí ò fi àtọrọ mọ́ńtọ́nà tí ò ṣàgbákò.
Yóò ṣàgbákò.
Tí ó sì kú tá a fi dà báyìí.
Àbí.
Má ro ọkọ rẹ pin, ohun tí ò bá ní yóò ní.
Má rò Yóò padà ní.
Bí tí ń bọ̀ látàárọ̀ nù.
Náà.
Àbí àwọn alákọ̀ọ́lá àdàgbà láàdárúgbó sí i. Bàbá alágún ni
Àgbọ̀ns.
ìmáàmù Lálàdé lọ ẹ̀ ní parẹ́ bó lọ wí.
Àmín.
إنما يريد الله ليذهب عنكم الرجس.
Tí ìmáàmù wa ní jímbà
Nígbà.
jímbà ọjà ẹ̀ ní parẹ́.
ويطهركم تطهيرا.
Wòmí Ọlọ́run fẹ́ fọ ọmọ fọ́ra rẹ mọ́ o.
Náà.
Wa man lam yattaqi shatma yushtami. Gbogbo ẹ̀dá tí máa ń bẹ o. Tí o bá ti bẹ̀rù àbùkù, àbùkù náà ni ó kàkẹ́ yìí.
Yóò kọ́kọ́.
Sáfà àbùkù kó tó kàn ọ́.
Sá fún un.
Má kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Má kó.
Kò dáa kéèyàn orí ìnà kọjá bí tọkọ rẹ bá mọ.
Bẹ́ẹ̀ni.
Yóò ṣe kọjá tọkọ rẹ bá fẹ́. Òdodo rẹ gbọ́. Ọkọ rẹ lẹ́mú tí àti búrẹ́dì.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ náà ń dín ẹyin lẹ́kan. Bóyá ń jí ẹyin kò ní.
Àbí.
Mo tí ì bá ń dandan kọ́. Dandan kọ́ ni ká jiyàn. Bẹ́ẹ̀ bá ra yín ìwọ́ra funfun ṣèbójọ funfun ni.
Àbí.
Ṣèbẹ́nu ló ti yàtọ̀. Wọn tí ń lè gbà ní kéèyàn oppress mi láyé ń tiẹ̀ ní dọ́ọ̀lù. Èmi lọ sí tí ó jọ mí lójú. Mo fẹ́ jọra mi, ó sì jọra mi.
Àbí.
Àwọn sọ̀rọ̀ tó wá jọ̀wọ́ kọ́kọ́ mi sí wàhálà tí wọ́n náà mánéjì.
Ó wá di mélòó?
Wá sí tiẹ̀ nu.
Náà.
Tó wà tó. Bàbá kí bàbá Akílápá tó dé.
Ká tó dé.
Akílápá àfa ńláńlá àwọn lọ́kọ.
Àwọn lọ́kọ.
Ọ̀rílé lọ, ilé ìmọ̀ lọ lọ.
Bẹ́ẹ̀ni.
Àti ilé bọ́lé ni. Ọmọ síra wọn ni gbogbo ọmọ ara wọn bẹ́ẹ̀ tí ì ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé olùlẹ̀ náà rẹ́rìn? Ọ̀rọ̀ wa dákẹ́ bẹ́ẹ̀ ni kò lè rọ̀jò. Ìnáwó jẹ́ wọn dákẹ́ fẹ́.
Ìnáwó kápá wọn.
Ah, bàbá rẹ̀ sí èèyàn, màmá rẹ̀ sí èèyàn.
Púpọ̀.
Bàbá àgbà náà sí èèyàn, ìyá àgbà sí èèyàn, lọ́sẹ̀ èèyàn.
Púpọ̀.
Àwọn abimi lọ́rọ̀ ìyàwó bí ní ti tìrìtì ẹ̀ lónìí.
Náà.
Kí ló dé tí àáfàá máa kọ́ ìyàwó púpọ̀? Ee.
Bẹ́ẹ̀ni.
Tó dáyé lónìí ni pé obìnrin ò pẹ́ lé ọ̀pọ̀lọpọ̀ àáfàá mọ́ lónìí. Àwa sì láń ṣe wá àṣìká.
Náà.
Àá gbọ́ lónìí.
Àgbọ̀.
Mo wí tiẹ̀ lọ.
وآتينا الزكاة.
Mo ti kó mi tó bí bá ń ké nǹkan mi ti.
وأطينا الله ورسوله.
Bọ́ọ̀ bá máa ń bọ̀ sọ.
Ayakumullah.
Lọ́wùlẹ̀ dààmú. Ẹ̀yin àáfàá mi lẹ jòkó yìí.
Náà.
Kí ló dé tó jẹ́ pé wàhálà tá à ń parí ká àárí tí ọ̀ẹ̀dẹ̀ àáfàá parí?
Kí ló dé? Àrí parí.
Kí ló dé?
Kí ló dé?
Dákun tọ́jú ọmọ rẹ, ọlọ́jọ́ jèrè rẹ̀.
فبما رحمة من الله لنت لهم.
Engineer. Kí ló dé?
Kí ló dé?
Ń sọ̀rọ̀ ètò náà àwùjọ àáfàá ni mo wà. Èsì lè dìmọ̀mù láì jẹ́ àáfàá.
Bẹ́ẹ̀ni.
Àáfàá ni ó kọjá kó tó di ìmáàmù, kó tó wá di chief imam. Àáfàá mi ti ní kọjá ìyàwó mẹ́jọ báyìí, kẹ́kọ̀ọ́ sì sílé rẹ̀.
Sílé ẹ̀.
Ọ̀kárẹ̀ ọ̀nforí ibùsà yọ̀yọ̀.
Bẹ́ẹ̀ni.
Àáfàá mi ìyàwó lẹ́rẹ̀ gan ọmọ tóbi ti lọ ilé ọkọ kò sí sàdá kí ìyàwó àkọ́kọ́ ọmọ rẹ tó wá fi lọ ilé ọkọ lábẹ́ rẹ ọ̀kárẹ̀ ẹ̀ lójútì pé kéwú ẹ̀ ṣe bí ẹ̀hànà mùsù.
Kárí.
Yóò dà fún ọ̀tọ̀ sábà. Jẹ̀mọ́ ẹ̀ ní kílà àkọ́kọ́.
Kí là àkọ́kọ́?
Kí látòlẹ̀ àyà àwọn àfáà kéwú lónìí wọ́n ti lọ bo ìtìjú bá tàn.
Ọ̀bùn má tàn.
Ẹni tìjú bíi kíni tó yẹ kí mi àti àwọn èèyàn máa léra wa káàkiri àdúgbò.
Bíi kíni? Àbí.
Ǹjọ́ yẹ ká lè jà kọ́ mi kí wàá gbà àfáà mu ànùkúnlẹ̀ dákun torí Ọlọ́run èyí tẹ́ ẹ̀ nà ń tó lára ìyá wa. Ah, torí Ọlọ́run.
Tó wá gbéyàwó àfàṣà.
Àwọn ọmọ kí ó tiẹ̀ ti mọ̀ pé ìyàwó àfáà wọn ó ṣe ogbẹ tó sẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni ẹ̀ máa ń jà mọ́sáyì àwọn arọ́ ìyàwó rẹ̀ wá.
Ẹ má jà mọ́.
Wọ́n rọ bùlùkù mọ̀ra mi náà rọ. Wọ́n rọ méjì ni.
فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Bàbá Àfọ àwọn níkà wọn lọ mú kòbókò tó dà ní màǹdó. Wọ́n ń kiri bàtà kóra bàtà.
Kóra bàtà.
Wọ́n nà bàtà ti ní yín mú.
Eyín mú.
Àǹkárá gidi. Àǹkárá àríwá ní yín mú. Bàbá dé kàwé búlálà.
Rashida ó wá kó ọ̀rẹ́ wọlé tìyá yín ni tìyín ni tèyí tí ń rákò lọ́wọ́ ni èmi ò lọ́mọ kan láyé náà ọ̀ mọ̀ sórí rẹ̀.
Nínì. Àbí.
Mọ̀ndóni ọ̀nà pé ara Kaduna kọ́ mi lójú sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
فبما رحمة من الله لنت لهم.
Ẹ dẹ́kun májàmú tó yẹ kí àfọ̀ kọ́kọ́ ní jẹ́mọ́ ẹ̀ ní kíni ọlọ́mọdé ń délé àná mi rojọ́.
Náà. Àbí.
Májẹ̀mú àkọ́kọ́ tó yẹ kó wà lẹ́nu wa ká tó má rí nu. Wọ́n á pè ọ́ kalẹ̀ àfẹ́ wí tí wọ́n á ní kí n tó sọ̀rọ̀ ẹ̀ bá ń wọ́n àtàwọn mọ́lìkì yóò sọ̀rọ̀ nílé àná náà.
Òwe tìǹ náà. Bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ké ẹgbọ́n tá ànábì sọ sótójú ẹ̀ sọ yìí o mórí rẹ̀ dàrú.
Tó wí.
فبما رحمة من الله لنت لهم.
Jẹ́mọ́ ẹ̀ ní kí ni sọ ìyàwó ànábì provoke ẹ̀ ni
Kí ni? Àbí.
ẹ̀ sì yòǹbó rẹ̀ njọ́ tí wọ́n provoke ànábì
Náà.
Ha, bàbá Fatima.
يا أيها النبي قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالينا أمتعكن
Ee, ó da ànábì láàmú. Wọ́n da láàmú. Ẹ bọ́ síbí kí n fún ọ ní tó fẹ́.
وأسرحكن سراحا جميلا.
Mo rò kí mo lè sọ̀rọ̀ ni.
وإن كنتن تردن الله ورسوله والدار الآخرة.
Bàbá yà sí ẹ. Muslim dín dákúndé láì sọ̀rọ̀ lónìí. Wọn àfa ń bá ká.
Nàmbàkà.
Yá Hajara kí ni?
أيا حجر سني
Má tàtà yìí.
ما تشتهي تسن الحديد ولا تقطع.
Ee Ẹ dákun ẹ gbọ́ mi. Aláyìí tájú ẹ dákun mo fọlọ́ ń bẹ̀yìn mo fàdán mi bẹ̀yìn.
أيا حجر سني ما تستحي تسن الحديد ولا تقطع.
Ẹ jẹ́ mi. Ìdọ́kẹ̀jẹ̀ ń tú orin yín.
أيا حجر سني
Ọlọ́ tí a máa fi pọ́n ọ̀bẹ tí a fi pọ́n ìdàbá.
Wọ́n fi pọ́ bẹ́ẹ̀. Wọ́n fi pọn.
Àáfà wa ń kàrán sun ọlọ́.
أيا حجر سني
Ó ní mo kì wọ́n apá wo òkúta tí a fi ń lọ nǹkan tí fi ń mú lẹ́nu.
ما تستحي
Ó lọ rí pọ̀ ní tìjú.
Ní tìjú.
تسن الحديد
Ìwọ náà fi ń pọ́n ọ̀bẹ. Ìwọ náà fi ń pọ́n idà. Ìwọ náà fi ń pọ́n àáké. Kò sí tí wọ́n máa fi ọ́ pọ́n.
ولا تقطع.
Àmọ́ wàá tí a fi ń pọ́n nǹkan ọ̀ lè gé nǹkan.
Ọ̀ lè gé o.
Ẹ̀gbọ́n tí mo sọ.
Náà.
Ọlọ́ọ̀mọ̀ ní tìjú ìwọ ọlọ́ yìí.
تسن الحديد ولا تقطع.
Ewu ìgbọ́dẹ́kùn. Tẹ̀sán
تسن الحديد ولا تقطع.
Ó lè bu ni. Èébú ni fún àáfàá tí ń tọ́ àdúgbò tí lè rẹ́ dàrú wọn lórí. Dákun ìwọ àáfàá tó lu obìnrin tẹ́jẹ̀ fi dà ní abẹ́ rẹ̀. Tí a bá kórè ẹjọ́ wálé rẹ̀ kí lọ́ọ́ dá?
Kó lọ́ọ́ dá. Kó lọ́ọ́ dá.
Àáfàá tó fún obìnrin ní head boot.
Ẹ lójú ọmọ.
Ojú rẹ̀ wá dàrú jẹ. Ọ̀ ní tìjú ni.
Ọ̀ ní tìjú ni. Ẹ̀fún
Láì ṣe wrestler. Dókítà kan pe àáfàá pé ẹ yọjú sí mi. Mo fẹ́ kú o. Kó tó pe àáfàá ó ti pe DPO. Ẹ bá mi lọ hospital, mo fẹ́ kẹ́ kó ẹnìkan lọ́gbọ̀n. Wọ́ọ̀dù náà ti dé lókun lọ́wọ́ àtẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé eléyìí sáfà wọn ti ya wèrè.
Bẹ́ẹ̀ni, orí ẹ ti gbálẹ̀.
Bó sì mọ́dà wọn.
Ayakunla.
Tó jẹ́ mú orin wá ni pé àwa là ń tó ayé.
Là ń tó.
Àwa là á gbé microphone níjọ́ ìyàwó ìyàwó èyí kìíní kan. Àti bí àṣà wo lẹ́kọ̀ọ́ mọ́sínáwá sùn lásán ṣébi tiẹ̀ ni.
Débi tiẹ̀ ni.
Ń bọ̀rọ̀ débẹ̀ lónìí. Ṣébi tiẹ̀ ni mọ́síná ni.
Àbí.
Ọ̀wá ń kó ń dé.
Dákẹ́dákẹ́ tọ́lọ́ àti níyàwó méjì tó àmọ̀ tẹ́lẹ̀, ìyá rẹ̀ ò ní bàbá mọ́, ìyá rẹ̀ ò lọ́kọ mọ́, ìwọ ló gbọ́kànlé, ọtún fẹ́ kan tí ò tó fẹ́, àdánwò di méjì lọ́ọ̀dẹ̀ rẹ̀.
Bí.
Tóbìnrin bá chíìpù ńkọ́, àmọ́ ẹyẹ tó chíìpù téèyàn jẹ tínú ọmọ ọrùn. Ọ̀gẹ̀dẹ̀ tó chíìpù jẹ́wọ́ bọ́ àbá níyàgbẹ́. Nfarawé wàkílù mi olówó, èmi gan tí èmi gan ò ní farawé.
وأصبحت تهدي ولا تهتدي.
Wọ́n ní wọ́n tó ìwọ àfà ọ̀dẹni tí ń fún yẹn mọ̀nà, ìwọ gángan ò mọ̀nà fúnra rẹ̀.
Ọmọ náà.
وتسمع وعظا ولا تسمع.
Bẹ́ẹ̀ni. Dákun dákun dákun, ó ti fẹ́ mú mi kúrò lójú agbo yìí.
تسمع وعظا ولا تسمع.
Ẹ̀yin àfà mi ní bá sọ̀rọ̀, èmi náà wà nínú yín.
Bẹ́ẹ̀ni.
Ó burúkú jù kó má rí ìyàwó yẹn dáadáa.
Oró. Bẹ́ẹ̀ni.
Níbi tẹ́ ń bí máa ń sìn sọ yàtọ̀ sílé ehoro.
Àbí.
Ọ̀bálẹ̀ ìyàwó rẹ jẹ́ ọ̀lẹ́ lọ sùn ní yàrá rẹ pé mo fẹ́ lọ nájú. Àbí kọ́ pé wá sí yàrá rẹ.
Pè wá sí.
Yàrá rẹ lọ tó bí ilé obìnrin.
Ilé obìnrin.
Ilé ìyàwó rẹ wá rí bí ẹ̀wọ̀n tó yàrá obìnrin fáìn.
Àbí.
Ọ̀ lórí lọ. Bẹ́ẹ̀ni káyì.
وأصبحت تهدي ولا تهتدي وتسمع وعظا ولا تسمع.
Kò sí wàhálà, bàbá Akílápá ní àwọn sì ń bọ̀ lọ́nà náà ni. Àwọn tó bàbá wa kátà bá bínú àmọ́ wa Akílápá èèyàn gidi ni ẹ̀. Bó o lọ wí. Má fọkàn balẹ̀, ọkọ̀ rẹ̀ dé láyọ̀.
Àmín.
Kí ló tọ́ káyọ̀ òkè wọ́n lọ́nìkan rẹ.
Àbí.
Ààrẹ tí ń wá sòsò.
أصبحت تهدي ولا تهتدي.
Jàmọ́ ẹ̀ dá mi lónìí.
نعم.
Kí ló dé ẹ̀ dá mi lóhùn?
Náà.
Ẹ dákun, ṣé ìyàwó àfàlọ́ yẹ kó máa gbà mí fùfú ká?
Àbí.
Ọ̀pọ̀ owó òde ọ̀múdélé.
Ọmọdélé.
Irú ẹ̀ ní yálè. Ọ̀sìn jà sówó lóde. Kámẹ́rà ká ọ tí wọ́n gbá ẹlẹ́sẹ̀ nímú.
Wọ́n rí pọ̀ rówó gbà.
Wọ́n rí pọ̀ rówó gbà ọ̀wá kóró owó ń délé.
Ọmọdélé.
Ìyàwó ń pẹ́ àti fọ̀sá wọn lọ fọ́ orí ibú kalẹ̀. Ẹ dákun, ìwọ àfáà tó ọ̀rọ̀ wọ́ ọ̀rí lọ́nà súnlé ọmọ pólì.
Àbí.
Owó tó fi yan àlè níbi tó wọ́n dé, tàbá ná fún ìyàwó ilé rẹ̀ yóò di ọbabìnrin.
Wàláì.
Ọ̀nà súnlé ọmọ ẹ̀tẹ̀k. Àwọn ọmọ tí wọ́n tán yín tí wọ́n tán wọn dànù. Ìyá àfáà náà wá ń bá mẹ. Ẹ̀ ń fòrú rìn bí ọ̀ràn.
Ó ní school father.
Torchlight tó wà mí fóònù ní ma fi rí náà. Wọ́n fi wọ́n jẹ school father òsì, father Christmas. Kò lọ bí àdúrà, wọ́n afẹ́ lọ bí àdúrà, sẹ́nitọ̀ ní wọ́n ṣàdúrà. Wọ́n lọ sí sinẹ́. Lálẹ́ kí alẹ́ á mú bọ̀. Ó lọ mọ. Ìyàwó rẹ̀ ìwà àfà tó ń ṣe tàfsírì inú àwẹ̀ tó ń kí jímọ̀ wọ́n ń ṣàgbọ̀fọ́ káàkiri àdúgbò. Ta lọ sọ̀rọ̀ sí tòní fún ọ lẹ́sùn pé ẹ dákẹ́, ilé wa nìyàwó yín ti ń jẹun.
Dákẹ́. Àbí.
Bẹ́ẹ̀ bá kápọ̀ kájọ ẹ̀ dúró lórí ẹyọ kan.
Àbí. Fún ẹni tí ó bá dirun káàkiri àdúgbò.
Ṣé mo lè túrìṣì ẹ̀ délẹ̀?
Náà.
Torí làwọn èèyàn ń rọ bíi.
أصبحت تهدي.
Àkọ́kọ́ wá sí kí tó ṣàdúrà.
نعم.
Ẹja lọ gbẹ́ ẹ̀wù tìjú wọ̀. Jẹ́mọ́ ẹ̀ tó ní kíni ṣé ẹ kó sọmọ àfáà ló mọ̀ sá pangolo káàkiri orí àtàn. Indiscipline. Ọkàn bí ẹ̀dálẹ̀. Oṣù 2 ìyàwó rẹ̀ ti lóyún. Oṣù káàbọ̀ kò tí ì sinmi kan, ó tún ti fi mí lé.
File.
Bá ní ara rẹ̀ wá sọ́sọ́ tó ni.
Bí.
Ṣé ẹ gbọ́?
Ọgbọ́n.
Owó ẹni Ọlọ́run ní tọ́ máa fa sọ́nà ló bì.
Àbí. Ọlọ́run ló pèsè tí ó jẹ.
Àwọn ẹni wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́pìkì tẹ́ wí, odidi ìlú ló bí mi. Pé wáyé tó ṣe pé àfa àtìyàwó rẹ̀ ń pàdé ní kóòtù. Àwọn ẹni kò lọ máa sanwó sí kóòtù. Wọ́n máa ẹsẹ̀ wá kó fún ìyàwó padà. Àìnítìjú.
Àìnítìjú.
Yóò da ah mọ́mú kà wú. Mọ́mú sàbíjì yìí nù.
Ẹ jọ̀wọ́ jòkó.
وأصبحت تهدي
Gbé kúrò ní sọ́dà bí kí n ta ní kíní nípa.
ولا تهتدي.
Jẹ́mọ́ ní kí ni ẹlẹ́ẹ̀kejì.
Na'am.
Fùtúrù ní kàlám.
Náà.
Báwọn afáà ṣe máa ń sọ̀rọ̀ ní wáàsí lórí mẹ́mbàrí ni wọ́n máa ń sọ̀rọ̀ sí àwọn wọn nílé, kò sì yẹ kó rí báwọn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Èdè ojú wáàsí ọ̀tọ̀, èdè lọ́fà, èdè lọ́fà olólùfẹ́ ọ̀tọ̀ ní.
Ọ̀tọ̀. Olólùfẹ́. Ọ̀tọ̀ ní.
Ẹ gbọ́ mi dáadáa.
Náà.
Ìfẹ́ ní language.
Ó ní o.
Ìyàwó rẹ gbọ́dọ̀ lọ rí ọfín tìfẹ́ bá dé.
Tó bá dé.
Ẹ gbọ́, ẹ gbọ́ mi, bàbá ń lé gbágbá kó lè fọwọ́ tẹ irùngbọ̀n rẹ yẹ́rìyẹ́rì.
Bẹ́ẹ̀ni, kò sí tí ó
Kò sáré fi ń bẹ̀ wá wọ́n fọ́kàn mi nínú gbọ̀n.
Ẹ.
Ọ mórí lọ ni ó mórí lọ.
Ó mórí lọ.
Torí irùngbọ̀n ara rẹ ló wà, tí o bá fọwọ́ kan ara rẹ ò ní wálẹ̀.
Kò ní wálẹ̀.
Gbọ́dọ̀ fún ẹ ṣe jèrè. Discipline tí o sì bá fà ní ká lónìí.
Bẹ́ẹ̀ni.
Mo sì sọ́rí àti sọ.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó rẹ fẹ́ pè ọ́, ó lè pè ọ́ lóko.
Ó lè pè ọ́.
Ó lè dákọ̀ ọmọ olórí, ó lè pè mí ní Muyideen.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó rẹ fẹ́ gbowó ọbẹ̀ tó ní ṣéwù sáré wọ̀ gbẹ̀gbẹ̀. Ìgbà yẹn ọ̀ ṣéwù kò sínú múrídà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń jọ ń ṣe kíní yẹn fúnra yín ni.
وأصبحت تهدي ولا تهتدي.
Ẹ̀yin àfáàṣẹ kejìlá tí àìsàn máa pe ànábì ní Muhammad.
Àbí bẹ́ẹ̀ kéde bẹ́ẹ̀ o.
Yìí máa làákọ̀ ọmọ lórí.
Ìlà kọ́mọ lórí.
Bóòlù ọtọ́ tóbi rẹ̀ ò lè lákọ̀ ọmọ lórí.
Ẹ bá gùn.
Ọwọ́ lọ dàgbà, èmi ṣe pé bàbá rẹ̀. Ìgbà náà wá ń kọ́ lọ súnmọ́ ìyá rẹ̀. Àwọn afa ṣe mistake tó pọ̀.
Tó pọ̀.
Àmọ́ ẹja tún palẹ̀. Fùdúrù lè kàrà. Kéèyàn sọ àṣọ ahọ́n tá ń bẹ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ wálé yín, mọ wálé yín, àwọn wálé ara wa. Tí bá ti lẹ́nu géètì mi báyìí, mú ìdí ìdẹnu kì í ṣe mọ́mù lọ́dọ̀ ìyàwó mi. Obìnrin ó bọ̀bọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀bọ̀ yóò pè ọ bẹ́ẹ̀, kì í ṣèdè òmùgọ̀, èdè ìfẹ́ ni.
Ní.
Ó fẹ́ gbé ọ mọ́ra nìyẹn.
Ọ̀làjú.
Ó fẹ́ gbé ọ débẹ̀. Ọ̀ tóbi ó gbé ọ débẹ̀, ọkàn ṣe bí jẹjẹ ń júláì dẹ̀ bí wèrè.
Ọ̀rí pọ̀ lajú.
Ọ̀ lajú dìdìrìn. Ó rán èmi ń bọ̀bọ̀. Àwọn kan tí mo láàkì jùlọ kí lè dàrí mi.
Àbí.
Ó tó bá ti pè ní bọ̀bọ̀ nílé báyìí, ọ̀pọ̀ rẹ̀ máa ṣẹ́tù ni pé yá àmọ́ tí kò lójú wá sí ó ní bí wàá máa wálẹ̀ dáadáa. Obìnrin wa lè rí ọ̀fín. Ọ̀rọ̀ kọjá gómìnà ó sọ̀rọ̀ sí ọ létí jẹ́rẹ́jẹ́rẹ́, ọkọ̀ mi kan ti dá lónìí. Ó wà tó àṣọ ti burú jù.
Àṣẹ wàhálà.
Màá sẹ́wọ̀n aláàfà, màá gbọ́ ẹ ní kálámù. Àwọn èdè tó yẹ kóbìnrin máa gbọ́, èdè àwọn ẹlẹ́wọ̀n.
Akóńdèbò. Akóńdèbò mi.
Àṣọ yẹ kéèyàn ó ní kó gba ìfẹ́ láàyè. Fòdúró ní kàlám ní ká máa rán obìnrin sílé.
Allah.
Kí mo fún ọ tí ń tí ọ appreciate ìyá rẹ rírú ẹ wọ.
Àbí.
Gbólóhùn ti tóbi jù.
Tóbi jù.
Very expensive. Láti sọ orí ẹ̀ sóbì. Bàbá rẹ̀ bá ní tí mo ní, ìyá rẹ̀ bá jayé jù bá ń lọ.
Ní.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ọ̀rọ̀ àwọn àfáwọn fẹ́ sọ lónìí.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ń tírìtì ọmọ kéwú alásàlátù la fẹ́ máa tírìtì ìyàwó ilé, ó sì yàtọ̀. Ìfẹ́ tí ń bẹ láàrin yín.
Àní wọ́n ọmọ kẹfìrí.
Ẹ yọ síra yín. Wọ́n ọmọ kèfèrí, bàbá rẹ̀ kírun kí n tiẹ̀. Ẹ jọ o, ibi tí màá rí sọdé lónìí á tún continue ni because àfáàní ń kọ obìnrin jù lónìí.
Náà.
Àfáàní ń kọ obìnrin jù. Àwọn tó yẹ ká ní larger art láti lè romance obìnrin, láti lè tọ́ ọ̀pọ̀lọpọ̀lọ kó máa da tó wà nù rẹ̀ kalẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni. Àbí.
Akíní wà kí wọ́n tó bá wù sómi nísìn, ìbínú ọdún kan yóò sọ fún ọ. Ẹ lọ kọ́ yẹn mọ́ kéwù.
Náà.
Ìkàlẹ̀ kọ́ gbogbo nǹkan tí ò le tó le tó le, ẹ máa ṣèdè tí gbogbo èèyàn gbọ́. Sálìjà ló lè bá sọ̀rọ̀ ni.
Àbí.
Ọ̀ lè mórí obìnrin wálẹ̀, ọ̀ lè tóòsì obìnrin kórìíra wálẹ̀ nísìn bí omi tútù. Ẹ̀ wá jọ ń gbé gbóná. Ìwà àfa ìléyà wa dé, ọwọ́ adá ìran dé. Ó ní he mo dín ìran nílé kéwù. Wọ́n á tún dé lọ́wọ́ ní ìsìn tí ẹ bàjẹ́ nù.
Lédè nǹkan mi.
Ọ̀ya padà sí ilé kéwù tó ti jáde dáadáa.
وتسمع وعظا ولا تسمع.
Ṣé mo lè wí kẹta?
Bẹ́ẹ̀ni.
Wí.
Bẹ́ẹ̀ ni.
Ee, sẹ́mi èyí ṣe máa bóbìnrin rẹ kọ ṣé àbúrò ẹ̀ gbọ́ wọ́n bóbìnrin kọ wọ́n jọ dábì mà.
Ó dá mi mọ̀.
Ń sàṣì ọ. Mo ní tìmùjà lọ́wọ́.
Ń jẹ́ àwọn wèrè.
Èmi ń yà oníwèrè tọmọtọmọ àáfàá ṣe lérí oògùn sí lọ́fà rẹ̀ ẹ̀ tó ń fàyà kàn láyà ayé rẹ̀ ò wùyàn. Bíjà bá parí ńkọ́ tọ́tí ya ń dìdìrìn ń jẹ́ ọ dá mi mà ń fi ọ dá ọmọ rẹ lójú ń sàlábà rẹ.
Wàá sẹ̀sìn.
Jẹ̀mọ́ ẹja gbẹ̀fẹ̀ jáde àwùjọ àfáà dùn kọjá kọ́ máa wù wá bí ẹ̀hànà lọ. Discipline làwọn àfáà ní. Jẹ̀mọ́ ẹ̀ ní náà àwa tá a tọ́jú ọmọ kí ó ti ń jalè tó ìdáfà ńlá tá a tọ́jú ọmọ kí ó tó yẹ hànà tí ń lo òkà lùwó tí ń lọ patí tó fi dìmọ́ mú agboolé kan àwa lè tírìtì ìyàwó wa kó fi lálùbáríkà.
Náà.
Àbí ọ̀gá fẹ́ gbọ́ràn ní sọ́bọ̀ ìyàwó ní lè kéwù.
Àbí.
Ńdọ́tí ọmọdé lè kéwù òkà lọ kó dé lè kéwù.
Àbí.
Àyà àyà.
Àyà ajara sani.
Òkà lùwó kó máa yí ọ.
Kó máa yí ọ.
Tọ́ kó do pálí sáná. Èmi mo gbà lọ́wọ́ rẹ̀ dọ̀.
Hatta mata.
Àbá olóòka.
Èlò ètò kó káwá lè kéwù.
Tasunna al-hadida wala taqta'u.
Jẹ́ kí n tú ẹrù ọmọ kí mi báyìí mo kàn òkà ni. Bí mẹ́ẹ̀ẹ́dógún òkà dẹ́ òkà bàbá múra. Ṣé mi ò lè sìn wọ́n yí báyìí?
Èwo lè yí?
Mo yà sísè òkà. Àbí wọ́n tó gbélé ẹyẹ sí ilé ọ̀dọ̀ ìyá bàbá rẹ tí mo lọ sọ́nù. Mo lọ fi jèrè.
Hatta mata.
Olóńdè gíláàsì.
Tasunna al-hadida wala taqta'u.
Jẹ̀mọ́. Ọmọ mi Wàsílà ọ̀ní regret pọ̀ lórí ọkọ.
Àmín.
Jẹ̀mọ́ ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀ tẹ́ ẹ̀ràn mi létí.
Náà.
Àwọn ìyàwó ànábì wa pọ̀ ọ̀pọ̀ àwọn àdálàmú. Ó kàn sákò lé ni. Ẹ rán mi létí ṣùgbọ́n tí mo rán mi létí ti rán mi. Ló ń bá wá ṣe bẹ́ẹ̀. Àwọn wà nábì ká.
Àwọn àká.
Àwọn àlọ́ rí mi tó sá pamọ́ sí. Abubakar ló wá rí i. Oní ta kí ló dé ta ń lé ọkùnrin lé ẹ̀. Ó náà ìyàwó mi béèrè nǹkan tí ń ní.
Bẹ́ẹ̀ni.
Mo tún wá fọlọ́n búra pé ní wọn wàá gbà mí gbọ́. Ẹ̀yin àáfà ìran obìnrin ìgbà yẹn gbọ́ o. Ẹni torí kí ni bẹ́ẹ̀ sì lè wo tó sì tó ẹ̀ ń kó sẹ́ sásọ. Ìyàwó ò nígbà pé ẹ̀ lówó lọ.
Nígbà o.
Ọ̀sìn défìlà tán ganan. Àkúbè. Àbí bàtà rẹ bá sọ rẹ mú.
Bẹ́ẹ̀ni.
Fìlà tí tẹ lọ́ra ní níbo ní orúkọ Àbújá yìí ti jẹ́. Níbi tá a máa lọ ní ilé ńlá l'Àbújá yìí. Sahad
Bẹ́ẹ̀ni. Pásítọ̀.
lọ ti rà á. Àbí wàǹgà bàrí ọtún kó sẹ́sì. Ìkànnì yà sí fìlà bí adé. Bó lọ bí jèrè.
Mata.
Jọ̀mọ́ àṣẹpà ń jáde dáa. Kódà kó ṣe pé owó òde lọ fi ra aṣọ ìyàwó rẹ̀ nígbàgbọ́.
Kò ní gbà yàn gbọ́.
Ìwọ lọ́ọ́ pè àtẹ́sẹ̀ rẹ̀ pé ah má jẹ́ máa rìnrìn òsì ń tí ì tó bọ́ ọ ṣe pè mí. Jí ó mọ bọ́ ọ ṣe mọ ẹnu tiẹ̀ náà ìdákẹ́ gbàgbé ẹ̀ àti arrive.
Bẹ́ẹ̀ni.
Ewo kìíní wọlé jájàjá.
Ó ti pọ̀ ńlẹ̀ o. Ládùúgbò yìí.
Owó rẹ̀ àláìtì 100,000. Ó ní wo wọ́n ní kí n fẹ́ yí lódù káàdì lásán ni.
Wo.
Obìnrin ò mérè.
Òmírè o.
Àbí ìlérí ó gàba.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo tó lè sọ mí àbí?
Náà.
Ẹ̀yin obìnrin ní ń sọ. Ẹ jẹ́ ń sọ. Alibukulu rówà. Àáfàá máa láàhùn.
Náà.
Kò sí yẹ ká láàhùn.
Ẹ̀yẹ ká láhùn.
Ẹni torí kíni àwọn alágbọ́rọ̀ ànábì yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn bákàrẹ̀ wá bí ànábì pé ta ló ń jọ ọ́ lẹ́nu nínú àwọn ìyàwó rẹ̀ kí n lọ dáṣẹ́ dé àfún. Àbọ̀mọ̀ mi Fatima ni àbọ̀mọ̀ mi Aisha ni. Ànábì ni ọ̀ ṣe kí ni ọ̀ fọ́ kan ìyàwó mi lọ́ba ń bẹ̀ ẹ́ ni.
Ọbẹ̀ á ní o.
Wọ́n tu obìnrin ni torí yóò tó láti ní jọ Jímọ̀.
Wọ́n tún àyè.
Ọmọ kí ó túbà lọ́wọ́ ní wọ́n skẹ́ẹ̀tì lásán. Ẹ túká túbà wo lẹ̀ ń gbọ́ àáfàá náà irọ́ ní ń pa kò tó lé.
Bọ́ọ̀sì kọ́ ọmọ rẹ̀ ò mú wọlé padà. Wọ́n kọ́ ẹ̀yin tẹ́ ẹ máa kọ obìnrin máa múra ogun.
Ẹ máa múra.
Ọmọ wọn padà padà mú wọn bọ̀.
Yóò mú wa wá.
Ọ̀ọ́yà sákù òní. Ọmọ obìnrin kọ̀ọ̀kan padà mú wọlé wá ọ̀ẹ̀dẹ̀ oníjọgbà yín ni.
Níjọba yín ni.
Ta ọlọ́ọ̀kọ obìnrin tó irọ́ ni.
Irọ́ ni o.
Kọ́kọ́ kọ́ ná wọ́jọ́ ọmọdé lálùbáríkà ìyá rẹ̀ ní kọ́ béèrè. Wọn ò da rẹ̀ láàmú wọn ṣe bí wèrè. Ọjọ́ lọ rọ̀ kọ́ bá ṣòfò.
Ọjọ́ lọ́rọ̀.
Tí wọ́n ń tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
Bá ṣàdúrà nísìnyí náà àti gbé ẹ̀yọ̀kan lé. Ẹ má la àwọn mọ́.
Ẹ má ní.
Ah, bàbá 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 Zaria. Khalifa yìí wọlé ní ẹ̀wọ̀n tá a fà mí dánwò. Ó wá padìẹ. Kọ́ wọ́n bá fó bẹ́ẹ̀ jẹ́ ó wá da tàdá sí. Ó lóun fi ṣe nǹkan ni. Ìyàwó ní sèmi náà ó wá burúkú ń jẹ́ bẹ́ẹ̀.
Àbí.
Àdájẹ́ ládìẹ yìí o.
Mo ìbá yẹn jẹ́ o.
Ó lóun fi súyà àṣàṣẹ yóò wá wí nǹkan sí i. Ìyàwó ní kò ní yé ọ. Àdúrà rẹ ò ní gbà. Ìṣe súyà ẹtú báyìí rí. Ọ̀nà ìnáwó ṣe wèrè káàkiri. Ìkà àbíkà.
Ìkà.
Afẹ́ ọmọ ọlọ́mọ ni wọ́n fẹ́ tí aná bọ̀ mí.
Tí a náà.
Àfàṣe dá tí ipò mu ní yàrá. Kọ́ọ̀pù yẹn ń ké síbi yẹn ń ké kó wọ́n bá dún. Ó yòrò kò yòrò ìfún ẹ lọ́nà ọ̀fọ̀. Ọkọ wa ń kanlẹ̀ ìyàwó kanlẹ̀ kò pé kí a ní sẹ́yìn ẹ̀ jáde bọ̀rọ̀. Ó kàn fún ọjà iná máa múru wọ́n yìí sára dá sẹ́yìn á. Ibi yàtí dé dúró nù. Ẹ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Wọn àmọ̀ dá mi lóhùn mọ́. Alikiburu wàtàjà buru. Èyí ń pọ̀ bàbá.
Bẹ́ẹ̀ni.
Ìgbéraga pé n ò lè ṣe sọ́ọ̀rì fóbìn. Bàbá kí ló tà lè bẹ obìn?
Kí ló dé?
Ẹ dá mi lóhùn. Bó la rí ẹkẹ́ níta ṣe ìgbéraga. Ṣèbẹ́ mánéjì lókàlùkù ni. Kí lọ rà fún ìyàwó rẹ ti ń jọ ọ́ lójú? Èwo ló tójọ́ tó tí ìwẹ̀ tó ọ̀run tó kì mọ́lẹ̀? Ìwọ tó ya arun tó bu yẹ̀pẹ̀ sí lójú. Ọ̀ máa fọ́nú fa. Tó sì fẹ́ kíìsì, obìnrin yà sẹ́mi. Ṣé ń tọ́sí ọ dìde? Ń bùtì, sálángá ló máa kú sí. Bó lọ wí jèrè.
وتسمع وعظا ولا تسمع.
Àtẹ̀jẹ́ búrú wọn yìí fọ́ọ̀sì obìnrin ṣe nǹkan míì nígbà míì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pẹ tí ọ pàmpá rẹ̀ ni. Tó bá fọ́ọ̀sì ẹ̀sìn ọ̀ní gbádùn. Kúnlẹ̀ síbẹ̀ nǹkan èṣù ti gùn nù. Fílẹ̀ bá ná. Wá kí ló tọ̀ kúnlẹ̀. Ìwọ tí ń fẹ́yìn rẹ̀ kanlẹ̀ kí ló kùn rẹ̀ jà mọ́. Ó dáa náà kí wọ́n bá bínú ọ ṣe sọ́ọ̀rì ọ tún fọgbọ́n tù. Kó sáà ṣe sọ́ọ̀rì náà kọ́ ni ní.
Àbí.
Ń ṣe sọ́ọ̀rì ó kàn fi wàhálà lé ní etí ni. Ọ náwó tí ó sì ọ lọ hospital.
Bẹ́ẹ̀ni.
Ọ jẹ gbèsè. Ọ sì ní sunun àlàáfíà jọ náà. Àmọ́ yanjú yòókù jọ mi.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọn ń lọ bí àléébù tí wọ́n fi pé sáàfà lọ́ọ́ fẹ́. Ẹja kò bí wà tí wọ́n fi ní fọmọ fún àmọ́.
Ìyá kò mẹ́ẹ̀.
Wọ́n náà tó lọ bí àbá ọ̀rọ̀ àti rẹ̀ tó kán lẹ́yìn. Ẹ má jẹ́ yóò sọ ọ́ lẹ́nu mọ́.
Àbí mọ́ o. Ọkọ rẹ̀ ló kàn.
Sọ̀rọ̀ gbójú àti rẹ̀ dà ìsẹ́nu o. Tọ́lá pé tí kò gbọ́ràn mọ́. Ìkúkúnú o.
Àsìkò fún kò gbọ́.
Ẹ jẹ́ á padà kí wọ́n rí a gẹ́gẹ́ bí ọmọlúàbí. Alikiburu wàtàjà buru. Wọ́n ṣe jẹ obìnrin nípa.
Àbí.
Ìyàwó rẹ̀ kàn rí àtìsẹ́ pé ọ̀ní sí lálẹ́ ó sì fi ṣe lélẹ̀ pẹ́.
Ẹ̀tọ́ mi.
Ẹ̀tọ́ rẹ̀ wò ó. Ṣé tó bá kú ọ sùn mọ́ kú ni?
Ọmọ ẹ̀tọ́ mi dùn mí.
Ibi tí mo tọ́jú rẹ̀ dé kò yẹ kó ti sùn kálẹ̀ kí n tó wọ yàrá. Obìnrin lè má sùn kó tó wọ yàrá. Ìwọ lọ pè sí àkíyèsí pọ̀ fẹ́ sí.
Fẹ́ ṣe.
Ìwọ lọ sọ tó fẹ́. Ọlọ́ba ní kíchìn ọ̀rìn pàràǹdìdì. Ẹ̀ tiẹ̀ rẹ́ ní díẹ̀.
Àbí?
Ìyẹn sì lè jú súnmọ́ mi. Ó yá sùn. Ẹbí ṣe ń wọ ẹ bàbá wù rẹ wèrè ní ọ̀nì.
Onídìí agbo.
Ó yá wọlọ́wẹ̀ lọ́wọ́ òun nígbà. Báńkọ́ wọ́n tó sí orí obìnrin ni. Ọ̀gbìn níbẹ̀ ni.
Lẹ́bi gbádùn ẹ̀.
Lọ́sọ̀rọ̀ àtọ̀
وابتسامة فسلام فكلام
làmú.
Ọkọ̀ wo mi báyìí.
نظرة.
Wọ́n ní òun fẹ́ wò wọ́n tiẹ̀ ọ́ dé sí ẹ̀. Ọ̀ ń sọ̀rọ̀ nù.
فابتسامة.
Ọkọ̀ tó rà rẹ̀ fi sí yàrá rẹ̀, fi sí yàrá rẹ̀. Ó mọ̀ pọ́ ń bọ̀ lóru nù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ̀ rìn músẹ́. Bàbá wọn rẹ́rìn sóbìnrin ni. Lọ́dọ̀ obìnrin agbọ́dọ̀ ya bí amùsùn àdíẹ̀ díẹ̀. Táàmù rẹ́rìn mọ́ mọ̀ ẹ̀ mọ̀ ẹ̀ bí kí náà pé bí dóńkúà. Bó ní fáànù rẹ̀ ṣe kò mọ̀ fẹ́ dáadáa mọ́. Ò ń bọ̀ nù.
فسلام.
Wọ́n tún wá sálámà sí alpha ọmọ fine. You look like India. Àṣẹ mi náà mo sì fẹ́ ọ. Lágbàáyé kò sóbi tó fine tó ọ.
Òun gbé débẹ̀.
Ọlọ́mọ sànù bí ìbá ní ipa ìwọ nìkan tó. Ọ̀ ń mú wálẹ̀ nù.
Bẹ́ẹ̀ni, inú rẹ̀ máa dùn.
Ọ̀ ń kú sàṣà yóò dà fún ọ. Àfọ àìgbọ́dọ̀ ti gba sàtífíkẹ́ẹ̀tì.
نظرة فابتسامة.
Ọmọ ẹlẹ́mọ̀ náà ni.
فسلام.
Mo fẹ́ ṣàdúrà ní. Bàkàlà.
فكلام.
Kàlámọ̀ wa tẹ̀lé bó lọ́wọ́ ẹ̀.
Bó lọ́wọ́ ẹ.
Kódà lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n sọ ọ̀rọ̀ táyọ̀ gbọ́dọ̀ gbọ́ sóbì létí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan gbọ́dọ̀ sọ lórí spíkà ni. Obìnrin máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ pẹ̀lú sọkúsọ obìnrin láìkì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmì etí wọn náà máa sọ sí.
Etí náà sọ sí.
Èyí tí ò wúwo jù tó sọ báyìí. Wàá gbà. Yóò wá ní ẹ̀ serious.
نظرة فابتسامة فسلام. فكلام فموعد فلقاء.
Òní ó yàtọ̀.
Bàbá yìí fáwọn àyèdù gbàlọ́ àbá sàdéhùn 10:30 máa débẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni o.
Òun náà ti wá pìpì àkàlẹ̀.
Àbẹ̀ mú nǹkan.
Yóò ti wá máa ro gbogbo style. Gbogbo tó fojú ẹ̀ yóò ti máa wá. Ẹ̀gbọ́n tí ó ní ṣe bàbá.
نظرة فابتسامة فسلام.
Ọmọ àfáàní ṣe kan.
كلام فموعد فلقاء.
Abọ́dọ̀ ṣe tó yàtọ̀ lónìí. Tẹ̀mọ́ ìgbẹ́lẹ̀ wàá pàdé. Ìpàdé wàá dùn gbà náà.
Wàá dùn.
Ìpàdé tí ò bá sì tì síwájú. Ilé kókókó ni.
Ìkan.
Ẹ̀ sì jàtúká ni.
Bẹ́ẹ̀ni.
ففراق
Àtúnbọ̀njọ́ mi.
يكون فيه دواء أو فراق يكون منه الداء.
Bẹ́ẹ̀ à ń bọ̀ ọjọ́ tó ń bọ̀. Ọlọ́kọ̀ wò dójú tí ọjà rọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ máa fọ́ àtẹ̀yìn lábẹ́ típà ká ọba tí bàbá rẹ jẹ́. Ọtí ó gba yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ń sẹ́yún káàkiri. Ìyá rẹ bí mẹ́rin ọtí sẹ́ mẹ́jọ. Wọ́n ti gbójú ìyá rẹ lọ́kẹ́. Kíkiri ó lu ọkọ̀ wólu rẹ̀ lókù. Wọ́n máa fa ọlọ́fẹ́ ní pàrágà. Àwọn à ń tu ọtí sí ọ lójú ara. Ògbésẹ̀ bàbá rẹ wọgbó. Ọ̀kárẹ̀ tó fẹ́ àfà bí bàbá rẹ. Ojú òtí ọ láti fẹ́ àfà torí wọ́n àfà rẹ fi tọ́ ọ.
Káre.
Mo gbé fún ọ.
Gbé fún ọ.
Yanyan. Sọlá ọ̀ya jáde ní ìsìn báyìí.